Alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin èèyàn ní ilé àti lóko àti gbogbo ibi tí bá ti ń gbọ́ mi káàkiri àgbáláyé. Orúkọ mi ni Adégbọlá Ibrahim. Èmi ni ẹ̀gbọ́n Abdulaziz Adégbọlá tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Tani Ọlọ́run. Mo ní kí n fún wa ní update nípa ọ̀rọ̀ Tani Ọlọ́run, ìyẹn àbúrò mi tó ń lọ lọ́wọ́, because gbogbo àwọn èèyàn àbí ká ní ọ̀pọ̀ náà àwọn èèyàn ló sọ pé kò tiẹ̀ ní family ni, ààrẹ ní ẹ̀ka ní family rẹ̀, ààrẹ kìíní ẹ̀ka kó tẹ̀ kó tẹ̀ kó tẹ̀ jáde wá. Mo fi ní pé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ pé kí n jáde sọ̀rọ̀ lórí èròǹgbà rẹ̀ àti ibi tí ọ̀rọ̀ tiẹ̀ tó dé gangan dúró báyìí. Nígbà tá a wá sí ọjọ́ Monday tó kọjá yìí, on the 4th of September, ọjọ́ Monday ìjẹta tá a wá sí kóòtù níbí, ó bà mí nínú jẹ́ gan nígbà tí mo rí àwọn mùsùlùmí ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam tí wọ́n ń ṣẹ́ èpè ńláńlá fún àbúrò mi Abdulaziz. Ó jẹ́ nǹkan.
Ẹ̀gbọ́n Tani Ọlọ́run tí ẹ jẹ́ àfà, ṣe rí, ẹ lè sọ báyẹn, ẹ lè sọ̀rọ̀ bẹ́yẹn wípé ẹ gbọ́ tí wọ́n ń ṣẹ́ èpè fún àbúrò yín tó wá bà yín nínú jẹ́. Ọlá kan tó wà nílẹ̀ ni, ọlá kan tó wà nílẹ̀ ni. Ẹ̀gbọ́n Tani Ọlọ́run, àfà wa tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n Tani Ọlọ́run tó ń sọ̀rọ̀ yìí, ọlá kan tó wà nílẹ̀ ló fà á tí wọ́n fi ń ṣépè fún un. Ẹ lè sọ wípé ókè ó yẹ wọ́n sìn, gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá ni wọ́n ṣépè fáwọn mùsùlùmí. Gbogbo àwọn oníṣẹ̀ṣe, tá a bá ṣe program báyìí, ẹ máa rí àwọn oníṣẹ̀ṣe tó máa comment, tó máa ṣépè fáwọn mùsùlùmí. Irú nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sínú how no how, tẹ́ bá dé Ìlọrin, ẹ máa rí àwọn tó máa ṣépè fún nítorí àwọn nǹkan tó ti ṣe, nítorí àwọn nǹkan tó ti wù níwà, tó lè já sí wípé kò ready láti kó jẹ, kò ready láti tender apology. So that is why ẹ máa rí àwọn tó máa sọ kò ní dáa fún, kò ní ṣe gbá nípa ẹ̀ ní rí yẹn, ẹ máa rí o, ẹ máa rí nínú Ìlọrin, ẹ máa rí. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe náà ṣe ń ṣépè fáwọn mùsùlùmí káàkiri orí mídíà. So ìyẹn ò kí ń ṣe big deal. Ẹ̀gbọ́n Tani Ọlọ́run, ìyẹn ò kí ń ṣe big deal.
Jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan pé ah, kò wá yẹ kó máa rí báyìí ni. Ó dùn mí gan wípé èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá wa, ìyá wa àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú fámílì wa a jẹ́ mùsùlùmí. In fact, Àlàájì ni bàbá wa, Àlàájá dẹ̀ ni ìyá wa. Mùsùlùmí ni Azeez, gẹ́gẹ́ báwa náà ti jẹ́ mùsùlùmí láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ dé tó náà ṣe Islam náà, tó ló fẹ́ máa ṣe ìṣẹ̀ṣe. Èmi bí ẹ bá jà pé à ó sì wá máa ṣe kí ibi Islam ni à ń ṣe, ó dẹ̀ ní pé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Ok, ibi kò ní jábọ́ lára bí yóò mọ́ ní àṣẹ Ọlọ́run. Àwọn tó gbìyànjú ni, àgbẹ̀ gbìyànjú ni, Ọlọ́run ló máa jẹ́ kí sóò ta. Nígbà tó wọ́n kí jẹ́ ṣẹlẹ̀ tí mo gbọ́ fídíò yẹn, tí mo wo fídíò yẹn, ó ká mi lára gan. Mo lọ pé sis, kí ló ń ṣe? Ó ti wá mọ̀ sọ̀rọ̀ sáwọn àáfà, èèyàn yìí làwọn àáfà, àáfà lèmi náà, èèyàn yìí, èèyàn ẹ̀yẹ, àwọn èèyàn pàtàkì làáfà láwùjọ. Àwọn ló ń tọ́ wa sọ́nà nípa nǹkan tí Ọlọ́run sọ pé ká ṣe báyìí yóò dá fún wa, ká ṣe báyìí yóò dá fún wa. Èyí ò sì wá máa bú wọn. Mo bàjá gan, ó dùn mí.
Nígbà tó dẹ̀ wá yá, tó wá di pé wọ́n arrest ẹ̀, a ti gbìyànjú, ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ pé bí òṣèlú náà ló ṣe ń rí ni. Ìgbàdá pé kọ́lọ́run tètè jẹ́ kí wọ́n bá wa fílẹ̀ láti ní àjò àtàlàfíà. Aláàkọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ènìyàn wípé àwa fámìlì rẹ̀, pàápàá jùlọ èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, èmi ni àkọ́bí ìyá wa, ọmọ ìyá kan náà, bàbá kan náà lèmi àti ẹ̀. Látìgbà tí bàbá wa dẹ̀ ti ṣaláìsí, bí bàbá wa ti ṣaláìsí ni mo ti ń play role àbá fún un. Tó bá ní di ìmọ̀ràn yóò pè mí, màá fún mọ̀ràn sí báyìí, sí báyìí, wọ́n sì báyìí, wọ́n sì báyìí. Bọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ kí àwọn méjì kábẹ́ tutọ́ síra wa lójú. Àti ẹ̀ tutọ́ síra wa lójú gan ni kó tó di pé ó sábà pé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn, ìdẹ̀ sílẹ̀ pé ok, ká ní pé nǹkan tó náà sọ pé fẹ́ máa ṣe nìyẹn, bá dẹ̀ wọ Ọlọ́run yọ padà sí Islam. Bí ìyẹn ti jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ update wa nípa ẹ̀ ni pé ojoojúmọ́ ni èmi àti Ọlọ́run là ń ríra. Mo lọ́wọ́ òbí pèsè ní ojúmọ́ because ìgbà tí mo dé sí Ìlọrin láti dé ọ̀sẹ̀ tó lọ tí mo ti wà ń lọrin, ojoojúmọ́ là ń ríra kí n máa wà láfíà rẹ̀, bóò ni tí gbogbo ẹ̀ ń lọ, tí kò sí wàhálà. Gbogbo ìgbà tí mọ́lẹ̀ yìí lọ rí pátápátá ló mọ́ sọ wípé kẹ́ni kankan mọ́ bóun bẹ̀bẹ̀ o, torí pé òun rẹ̀ nìkankan kó bóun bẹ ẹ̀bẹ̀ kankan. Tábàlẹ̀ ní kádẹ́wò lóòótọ́, ẹ̀sùn tá a fi kàn án, ẹ̀sùn tó yẹn lè gba béèlì ẹ̀ ni. Ó dẹ̀ ní ẹ̀tọ́ sí freedom lábẹ́ òfin pẹ̀lú ẹ̀sùn tá a fi kàn. Tó bá wá béèlì ẹ̀ tán, tó bá gba freedom ẹ̀, fúnra ara mi ni màá máa tẹ̀lé láti lọ máa bá àwọn afálẹ̀ kọ̀ọ̀kan tá a máa bẹ̀ wọ́n.
Mo ń bọ̀, ẹ̀gbọ́n Tani Olohun, ẹ̀gbọ́n Tani Olohun, ẹ má bínú o. Ṣe rí statement tẹ make yẹn wípé ó sọ fún yín pé òun ò rán anybody kó bọ́ òun bẹ̀bẹ̀ o, ẹ bá má ti sọ jáde síta gbangba o. Ẹ̀gbọ́n Tani Olohun, tó bá já sí pé ẹ fẹ́ jẹ́ kọ́rọ̀ yìí fúyẹ́, tẹ̀dẹ̀ fẹ́ parí ẹ̀, tẹ̀dẹ̀ fẹ́ jẹ́ kọ́ mọ́ kí àbúrò yín kó free, ẹ bá má ti sọ statement wípé ẹ ó sọ wípé k'anybody má bọ̀ òun bẹ̀bẹ̀ o. Statement yẹn tẹ́ sọ yìí sìn á tún ṣàkóbá fún. That's number one. Ẹlẹ́ẹ̀kejì, statement tẹ́ sọ yìí á tún gbé àwọn case míì dìde, àwọn case míì tí wọ́n tiẹ̀ fẹ́ gbé dìde tẹ́lẹ̀, wọ́n á tún wá gbé dìde against ẹ̀ nítorí nǹkan tẹ́ ti sọ yìí wípé ó sọ pé òun ò anybody kó bọ̀ òun bẹ̀bẹ̀. Ẹ bá má ti sọ ta gbangba, ẹ bá ti jẹ́ kó wà láàrin yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe lọ sọ síta gbangba yìí, bẹ́ẹ̀ sọ síta gbangba yìí, ẹ ti fi kó another ẹ tún kó sínú another problem. That is it, confirm sọ fún yín yẹn. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa gbọ́ wọn yín níṣó.
Tó bá tẹ́ lọ́rùn, torí pé gbogbo ìgbà tí mọ́lẹ̀ yìí lọ rí pátápátá ló mọ́ sọ wípé kẹ́ni kankan mọ́ bóun bẹ̀bẹ̀ o, torí pé òun rẹ̀ nìkankan kó bóun bẹ ẹ̀bẹ̀ kankan.
Sheik, statement ẹ sọ yẹn, ẹ ṣe mistake gan. Ẹ̀gbọ́n Tani Olohun, ẹ má bínú o. Statement ẹ sọ yẹn, ẹ ṣe mistake gan, ẹ bá má ti sọ ọ, nítorí bẹ́ẹ̀ náà ṣe gbé kalẹ̀ yẹn, ó tún máa worst nǹkan ni. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀.
Kí n máa wà láfíà rẹ̀, bóò ni tí gbogbo ẹ̀ ń lọ, tí kò sí wàhálà. Gbogbo ìgbà tí mọ́lẹ̀ yìí lọ rí pátápátá ló mọ́ sọ wípé kẹ́ni kankan mọ́ bóun bẹ̀bẹ̀ o, torí pé òun rẹ̀ nìkankan kó bóun bẹ ẹ̀bẹ̀ kankan. Tábàlẹ̀ ní kádẹ́wò lóòótọ́, ẹ̀sùn tá a fi kàn án, ẹ̀sùn tó yẹn lè gba béèlì ẹ̀ ni.
Ó dẹ̀ ní ẹ̀tọ́ sí freedom lábẹ́ òfin pẹ̀lú ẹ̀sùn tá a fi kàn. Tó bá wá bail ẹ̀ tán, tó bá gba freedom ẹ̀, fúnra ara mi ni màá máa tẹ̀lé láti lọ máa bá àwọn afálẹ̀ ẹ̀kọ́ kan tá a máa bẹ̀ wọ́n tó bá tẹ́ lọ́rùn. Torí pé ó bú àwọn àgbàlagbà lóòótọ́, ó dẹ́sẹ̀ wọn tínú tèmi dẹ̀ dùn sí, ó dẹ̀ wù mí tó bá jáde, tó bá ní freedom, ká ló máa bá wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ká ló máa bẹ̀ wọ́n tó bá wù bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kò lẹ́nì kankan ń sẹ́ kó bọ̀ bẹ̀bẹ̀ o. Mọ́yìn mi tó ń bẹ̀bẹ̀ ní ọjọ́ sí tí àbúrò mọ́yìn mi tí wọ́n táwọn wà lọ́rí ń bì, àti Ráfì tó wà lọ́rí ń bì, táwọn náà ń bẹ̀bẹ̀. Àgbà àbíamọ ló ta wọ́n, bàbá mọ́nà rẹ̀ máa ṣe sí nìyẹn. Ṣùgbọ́n àtìsí fúnra rẹ̀ Tani Olohun kò lẹ́nì kankan tó mú bẹ̀bẹ̀. Èmi náà pé ẹ kọ́ lọ bá wọn àfà ká bẹ̀ wọ́n, ká bẹ̀ wọ́n, kọ́ má bínú, kọ́ bí a kéṣe yóò yanjú.
Ẹ bá má ti sọ̀rọ̀ yìí, ẹ tún tẹnumọ́, ẹ tún tẹnumọ́ again. Ẹ̀gbọ́n Tani Olohun, ẹ tún tẹnumọ́, ẹ tún tẹnumọ́, ẹ tún tẹnumọ́, ẹ ń tẹnumọ́, ẹ ń tẹnumọ́. Ẹ bá má ti sọ ọ́, ẹ bá ti make a statement yẹn pé ẹ kò wọ́n anybody kó bóun bẹ̀bẹ̀ o, kò wọ́n anybody kó bóun bẹ̀bẹ̀ o, kò wọ́n anybody kó bóun bẹ̀bẹ̀ o. Gbogbo àwọn tó ti ń feel sympathy fún ní tí wọ́n jẹ́ Ìlọrin tó ti ń pity ẹ̀, tó bá gbọ́rọ̀ yìí sìn, wọn ní pity ẹ̀ mọ́. Yes, that's the fact. Àwọn tánu rẹ̀ ti ń ṣe wọ́n nísìn, irú Ṣéhù Làbíbù ń sìn, Ṣéhù Làbíbù wọ́n ti ń, Ṣéhù Làbíbù ti ń bá a bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀ tẹ́lẹ̀ kó tó di pé admin rẹ̀ ó tún kó bá, ó kó bá Tani Olohun lọ́wọ́ Ṣéhù Làbíbù. So bẹ́ẹ̀ náà ṣe wá ń, bẹ́ẹ̀ náà ṣe wá ṣe kí ni bẹ́ẹ̀ ṣe ń tẹnu mọ́ pé kò sọ pé kẹ́ bóun bẹ̀bẹ̀ o, kò sọ pé kẹ́ bóun bẹ̀bẹ̀ o, ẹ tún kó bá sí ni, wàláhì ẹ̀ ń kó bá ni. Sheik, ẹ bá má ti sọ bẹ́ẹ̀ yẹn, ẹ bá má ti sọ bẹ́ẹ̀ rárá.
Sí ó dẹ̀ wù mí tó bá jáde, tó bá ní freedom, ká ló máa bá wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ká ló máa bẹ̀ wọ́n tó bá wù bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n kò lẹ́nì kankan ń sẹ́ kó bọ̀ bẹ̀bẹ̀ o. Mọ́yìn mi tó ń bẹ̀bẹ̀ ní ọjọ́ sí, àbúrò mọ́yìn mi tí wọ́n táwọn wà lọ́rí ń bì, àti Ráfì tó wà lọ́rí ń bì, táwọn náà ń bẹ̀bẹ̀. Àgbà àbíamọ ló ta wọ́n, bàbá mọ́nà rẹ̀ máa ṣe sí nìyẹn. Ṣùgbọ́n àtìsí fúnra rẹ̀ Tani Olohun kò lẹ́nì kankan tó mú bẹ̀bẹ̀. Èmi náà pé ẹ kọ́ lọ bá wọn àfà ká bẹ̀ wọ́n, ká bẹ̀ wọ́n, kọ́ má bínú, kọ́ bí a kéṣe yóò yanjú. Ṣùgbọ́n tá bá ní ká wọ ẹwà àwọn tó ti ń bẹ̀bẹ̀ láti ọjọ́ tí àjọ tí wọ́n mi ti bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ pé ẹjọ́ yìí lábìgbà náà tí wọ́n filẹ̀ ká ní pẹ́ bẹ́ẹ̀ ni ó yanjú ẹ̀ tó kò yẹ kó ti filẹ̀, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹjọ́.
Ẹ̀gbọ́n Tani Olohun, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ wo bẹ́ẹ̀ yìí náà ṣe ń sọ̀rọ̀, ẹ wo bẹ́ẹ̀ yìí náà ṣe ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n Tani Olohun, kò yẹ kẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, kò yẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ yẹn. Ń gbé ẹ ìyá rẹ̀ tó ń bẹ̀bẹ̀ látijọ́ yìí, ẹ ṣé wọ́n filẹ̀ náà? Ọ̀rọ̀ kóòtù ni nà, ọ̀rọ̀ tó ti dé kóòtù, ọ̀rọ̀ tó ti dé kóòtù ni. Wọn kọ́ lè lọ déédéé sọ pé àwọn fẹ́ yọ kúrò ń bẹ́ẹ̀. Ó ní step tó máa take kí wọ́n tó release ẹ, kò lè possible. Nínú oore tó lè ṣe fún tó lè fi yọ òun ni kí wọ́n sọ wípé àwọn withdraw case. Tó bá ti withdraw case, ẹ̀hẹ́n, á tún fúyẹ́. Ṣùgbọ́n nísìn ibi tó wà, wọn kò lè délé ọyọ́ kúrò ń bẹ̀ pé gbìn rárá rárá. Tó bá fẹ́ yọ kúrò níbi tó wà, wọ́n máa sit, wọ́n gbọ́dọ̀ sit, kóòtù máa sit. So bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ àgbà tí ìyá ti ń bẹ̀bẹ̀, tí ìyá ti ń bẹ̀bẹ̀, ẹ ṣé wọ́n filẹ̀? Ẹ bá má ti sọ̀rọ̀ báyẹn. Ọ̀ràn tí Tani Olohun dáhùn ṣe kékeré, àfà, ọ̀ràn tó dá kò ń ṣe kékeré. Jẹ́ ká máa gbọ́ lọ.
Àwọn lọ́yà kálukú ti wà involved. Fún ìdí èyí, kò sígbà tí òkun pàpà bẹ̀bẹ̀ nígbà tó bá ní freedom, ọkọ rẹ̀ ní ó ti wá pókè ó yá mo fẹ́ lọ́mọdé àwọn tí mo ṣẹ̀, èmi ó sì tẹ̀lé lágbẹ̀dọ̀ torí pé mùsùlùmí lè mi, èmi ò sì ní fẹ́ kó bú àwọn àfà àbí kó ta ẹrẹ̀ sí àlà àwọn àfà látara àbí kó máa sọ̀rọ̀ tí ò dá sí wọn. Á lọ bá àwọn àfà, á sì bẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan Torí pé téèyàn bá sẹ́yìn, tọmọdé bá sẹ́yìn àgbàlagbà, ọmọdé náà nílò àgbàlagbà. Ibùn ká àgbàlagbà sọmọ kékeré gan, ọmọ kékeré náà nílò àgbàlagbà. So á padà bẹ̀bẹ̀, ṣùgbọ́n tó bá wá látọkàn rẹ̀, tó bá wù ní o. Ṣùgbọ́n ó wù èmi tó yẹ pé tó bá ti jáde, tó bá ti gba freedom, tó ti gba bail, á lọ máa bẹ àwọn tó ṣẹ̀ tó bá tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, nígbà tó fi wà ń bẹ̀ yẹn, ẹni tó bá bẹ̀bẹ̀, ó kàn ń gbé sábà rẹ̀ ni, torí pé ẹni tí ó bá gbé orin bó lórin ṣe kọrin rẹ̀, ẹni tí ó bá gbé ní yóò sì bá gbé. Ẹ̀yin àgbà, ẹ má bínú pé mo ní tẹ̀ mo mú òwe yẹn náà pa mo kàn pa kọ́lọ́ ẹ dáríjì mi. Mo kàn fẹ́ jẹ́ kó yé wa wípé ẹni tó ní kéèjì fúnra rẹ̀ kò sọ pé ká bóun ṣe nǹkan báyìí, ó ní nǹkan báyìí lòun fẹ́. Àwa lọ síta, àwa lọ síta tó wà àwọn ọmọ, ẹ má bínú, ẹ má ṣe kíní kan.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ tún fi ń kó bá àbúrò yín ni o. Ẹ̀ ń ṣàkóbá fún àṣìṣì ni o. Ẹ̀ ń kó bá àbúrò yín ni o. Wàláì, ẹ̀ ń kó bá ẹ̀ tí ẹ̀ pítí ẹ̀ rárá, ẹ̀ pítí ẹ̀ rárá. Ẹ sọ pé ẹ bá lọ ń bẹ̀bẹ̀ ń sìn kinní kan kinní kan. Ṣé mọ́ àtìgbà tí àwọn ọmọ ìyá Ọlọ́ṣun, ìyá bẹ̀bí ọ fọ́mà ìyá Ọlọ́ṣun, ṣé mọ́ iye ìgbà tí wọ́n fi bẹ̀bẹ̀ ni? Àwọn ọmọ ìyá Ọlọ́ṣun yẹn, wọ́n bẹ̀bẹ̀ títí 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 tí wọ́n ṣe fídíò tí ò níye. Láwọn ọmọ ìyá Ọlọ́ṣun, wọ́n ṣe fídíò tí ò níye tí wọ́n fi bẹ̀bẹ̀, tí wọ́n fi ṣe gbogbo ẹ̀. Àà, ẹ̀yin wá sọ wípé ẹ bá bẹ̀bẹ̀ gan sí i, ṣebí tètè díẹ̀ lè máa ṣe, tètè díẹ̀, tètè díẹ̀. Ṣùgbọ́n tẹ bá fẹ́ jẹ́ kọ́ ọmọ yín, tẹ bá fẹ́ káàbùrò yín kó kú sí, kó ráàkì sínú bẹ̀ tọ̀, ẹ̀yin lẹ́mọ̀ alálàlálá kò kún àwa. Yé kí ni kò kún àwa? Torí àwọn àfáà tiwa ló bú, àwọn àfáà tiwa ló parọ́ mọ́, àwọn àfáà tiwa ló bà lórúkọ jẹ́. And ọmọ Ìlọrin dẹ̀ ni mí. That is why mo ṣe máa ń wo àwọn, mo máa imagine àwọn olórí burúkú kan tó máa ń comment, tó máa sọ wípé "Go and look for work," or tó máa ṣépè. Ìwọ tó sọ pé "Go and look for work," kí ni wọ́n ń ṣe lórí program mi? Ṣé ìwọ ò níṣẹ́ ni wọ́n fi jókòó tó fi ń wo ènìyàn ní ẹni? Ìwọ tó ń ṣépè, olórí burúkú ọwọ́ rẹ, ṣé kí n máa go against ìlú mi nítorí tiẹ̀ ni? Ó ti mọ̀ pé ọmọ Ìlọrin ni mí, ó ti mọ̀ pé Ìlọrin ni màá accept, Ìlọrin ni màá support. Ṣé kí wá torí ẹnìkan máa go against ìlú mi ni? Ṣé ti máa mọ̀ pé àwọn ìlú mi ti ya wèrè nìyẹn? And then ìwọ tó bá hate èèyàn, tó bá fẹ́, tó bá like èèyàn pé lágbájá yìí ó hate ẹ̀, ó ní wo program ẹ̀ ni, kódà wà lọ unfollow page, wà unfollow page ẹ̀. Ṣùgbọ́n kò ṣe máa comment pé ẹ "I want to block this boy." Dìdìrìn ni ẹ, ogọ̀ dìdìrìn. Ṣé o mọ bó ṣe lè unfollow èèyàn fún rẹ? Ayé àmà comment pé kíní. Ẹ jẹ́ ní dá padà sẹ́yìn díẹ̀ kí n túbọ̀ yẹn gbọ́ dáadáa.
Àwọn àfà látara pé kó máa sọ̀rọ̀ tí ò dá sí wọn, á lọ bá àwọn àfà, á sì bẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé téèyàn bá sẹ́yìn, tọmọdé bá sẹ́yìn àgbàlagbà, ọmọdé náà nílò àgbàlagbà. Ibùn ká àgbàlagbà sọmọ kékeré gan, ọmọ kékeré náà nílò àgbàlagbà. So á padà bẹ̀bẹ̀, ṣùgbọ́n tó bá wá látọkàn rẹ̀, tó bá wù ní o. Ṣùgbọ́n ó wù èmi tó yẹ pé tó bá ti jáde, tó bá ti gba freedom, tó ti gba bail, á lọ máa bẹ àwọn tó ṣẹ̀ tó bá tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, nígbà tó fi wà ń bẹ̀ yẹn, ẹni tó bá bẹ̀bẹ̀, ẹ dáríjì mi, mo kàn fẹ́ jẹ́ kó yé wa wípé ẹni tó ní kéèjì fúnra rẹ̀ kò sọ pé ká bóun ṣe nǹkan báyìí, ó ní nǹkan báyìí lòun fẹ́. Àwa lọ síta, àwa lọ síta tó wà àwọn ọmọ, ẹ má bínú, ẹ má ṣe kíní kan, ẹ má bínú. Tó bá ní freedom, tó bá jáde, yóò ṣèwájú àwọn wà tẹ̀lé àlọ́ máa bẹ̀bẹ̀ tó bá wù bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o, a sì yá lónìí tó ń sọ the same thing wípé kẹ́ni kankan mọ́ bó ń bẹ̀bẹ̀ o. Case tí ó wà wájú òun, nǹkan tó yẹ kí òun ti ní bail ni, òun ti fi òun ni lábẹ́ òfin ìlú wa, lábẹ́ òfin ilẹ̀ wa. So kẹ́ni kankan mọ́ ń bẹ̀bẹ̀. So ẹni bá wà lọ fún bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, bóyá ìtara ọmọ ẹ̀yẹ tí mọ́mì wọ́n bẹ̀bẹ̀. Ìgbà tó ń bá tálájà wọn bẹ̀bẹ̀ gẹ̀mọ́ tó fún wa pé àràjà nígbà tí èmi àti ọmọ yìí sọ̀rọ̀, ó ní kẹ́ni bọ̀dé mọ́ bẹ̀bẹ̀, torí pé tó bá ti pé ẹ̀bẹ̀ tí àwọn èèyàn ń bẹ̀ yóò máa tako iṣẹ́ ribiribi táwọn kan ti ń ṣe látara pé kó lè ba ètò sílẹ̀ náà ni. So tí nǹkan wà lọ ń bẹ̀bẹ̀, Táwọn kan ṣiṣẹ́ wípé à ẹ ní tó ṣe kò dá lóòótọ́, ṣùgbọ́n lábẹ́ òfin ó yẹ kó ní freedom, kó dẹ̀ ṣe bó ṣe ṣe ẹ̀ kó dìbà bó ṣe rí. So táwa ní pé a ti ń ba iṣẹ́ àwọn kan jẹ́, àwọn tó ń sálábẹ́nu, àwọn tó ti ní ọ̀pọ̀lọpọ̀ owó, tó ti nára, tó ti ṣe wàhálà, tó ti ṣe gbogbo ẹ̀.
Ṣé rí ẹ̀gbọ́n Tani Olohun, ẹ bá má ti sọ̀rọ̀, ẹ bá má ti sọ, ẹ bá ti dákẹ́ wàláì, ẹ bá má ti jáde, kò yẹ kẹ́ jáde sọ̀rọ̀, ẹ bá má ti jáde sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe dákẹ́ láti jọ, ẹ bá ti dákẹ́. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ìsọkúsọ ọ̀rọ̀ gbáà lẹ́ ń sọ, ọ̀rọ̀ tí ò bá làákàyè mu, ọ̀rọ̀ àkóbákóbá òun lẹ́ ń sọ. Ẹ bá ti ara jòkó jẹ́, kẹ má ṣe fídíò. Wáyé tẹ́ lọ ṣe fídíò? Kí ló mú yín jáde lọ ṣe fídíò? Ẹ ǹkẹ́ àwa gẹ́gẹ́ la lọ̀rọ̀, ọmọ Ìlọrin ní mí. Kí ló mú yín jáde lọ ṣe fídíò? Wáyé ẹ kàn dákun ni, ẹ ń dá problem kún problem. Ẹ ò bẹ ṣe ń sọ̀rọ̀. Ok, nísìn irú bíṣọ̀ làbí ṣe fẹ́ gbé case dìde against ẹ̀ ń sìn, ṣé tẹ bá sáré lọ bẹ ṣé làbíbù, tẹ sáré pa náà yẹn, ṣé ìyẹn kúrò mbẹ? Bóyá ẹ lọ bá ṣé làbíbù ńlé, ẹ wá lọ bẹ̀ wọ́n pé à ọjọ́ torí tọ́ náà kọ́ máa ṣe báyìí, kọ́ máa gbé case dìde. Tọ́ bá wá gbà tí wọ́n gbé case dìde, ṣé yẹn ò tí kúrò mbẹ? Ṣé yẹn ò tí kúrò mbẹ? Ẹ bá má ti sọ̀rọ̀, ẹ kàn ń kó bá ẹ̀gbọ́n ta ni lọ́hùn. Ta ló ní kẹ, ta ló advice yín kẹ jáde gan? Ta ló ní kẹ jáde? Ẹ kàn ló ń kó bá, ẹ kàn ń kó bá sí ni. Mi ò mọ èèyàn tí ẹ̀gbọ́n yìí jẹ́ o. Ẹ kàn ló ń kó bá sí ni. Ọ̀rọ̀ ẹ kàn ń sọ kótókótó lẹ kàn ń sọ.
A ti fi ibi fún wọn nìyẹn.
Ìyẹn àwọn oníṣẹ̀ṣe.
Ìyẹn àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe ti gbìyànjú lọ́rọ̀ ẹ̀ gan. Àwọn àfáà náà gbìyànjú, àwọn àfáà kan náà wà tẹ́ pé wọ́n gbìyànjú pé kó sáà ti bá àfilẹ̀ náà ni. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀, ipa tí yóò bá ṣẹlẹ̀ tí wọ́n fi fílẹ̀ ní àtàlàáfíà, àwọn tí ó bá ṣe pa, àwọn tí ó bá ṣe effort tí wọ́n fi release ẹ̀ ní àtàlàáfíà, ó ní èmi máa support gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀, because torí pé mo fẹ́ kàn fi àbúrò mi láti àlàáfíà, kí nǹkan kan mọ́dẹ̀ ṣe kábúrò mọ́ ṣe. So nígbà tó rẹ̀ dẹ́sẹ̀ rẹ̀, àwọn oníṣẹ̀ṣe ló kọ́kọ́ dìde, torí pé àṣìṣe fúnra rẹ̀ oníṣẹ̀ṣe lòun náà, òun náà ti dún ṣẹ̀ṣe. So nígbà tí nǹkan dẹ̀ ṣe nǹkan lára wọn, wọ́n dìde tì í. Oníṣẹ̀ṣe ni, àwọn oníṣẹ̀ṣe ló dẹ̀ dìde tì í. Pé mi jẹ́ àfàgbọ́n, jẹ́ mùsùlùmí, kò túmọ̀ sí pé bóyá kí n wá rí pé aburú fẹ́ ṣe àbúrò mi tó lè tẹ̀sí, kí n wá sọ pé káburú ṣẹlẹ̀ sí. Irú Islam wo mo ṣe yẹn? Sálàáfíà ni mo ń ṣe yẹn ni àbí ìdàkejì? So fún ìdí èyí, ó ní kẹ́nì kankan bá òun bẹ ẹnì kankan o, torí pé àwọn tó ti gbígbèsè lórí ọ̀rọ̀ yẹn pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ tún tẹnu ẹ tún Ẹ tún tẹnu mọ́, ẹ tún tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ tún tẹnu mọ́, ẹ dẹ̀ tún tẹnu mọ́. Wáyé tẹ̀ ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí lẹ́mẹ̀wá gbé kó má bẹ̀bẹ̀, ó ní kó má bá òun bẹ̀bẹ̀ o, ó ní kó má bá òun bẹ̀bẹ̀ o. Ó mọ̀ pé àkóbá lẹ̀ ń kóbá ẹ, kó má bá òun bẹ̀bẹ̀ o, kó má bá òun bẹ̀bẹ̀ o, kó má bá òun bẹ̀bẹ̀ o. Ṣé rí gbogbo àwọn tẹ́ sọ pé wọ́n dúró tì yẹn, tó bá padà yá, ó máa sú wọn. Gbogbo àwọn tẹ́ sọ pé wọ́n dúró tì yẹn, àwọn oníṣẹ̀ṣe yẹn, tó bá padà yá, á sú wọn, á wá kú òun nìkan, nítorí pé case pọ̀ ńlẹ̀. Ẹ mọ̀ pé àwọn case mi wà tó máa fọdún 5 ṣe. Wọ́n fi ọdún case yọkọ lásán, wọ́n máa fi ọdún 5 ṣe. Case mi wà tí wọ́n fi ọdún 10 ṣe. Case mi wà tí wọ́n fi ọdún 3 ṣe. Kò wá ṣe case kan lòun ní o, case wa pọ̀ ńlẹ̀. Ìjọ ló tó fẹ́ bọ́ kó lórí case yẹn. Gbogbo àwọn tó bá, gbogbo wọn, gbogbo àwọn tó support ẹ̀ ń sìn yẹn, tó bá padà yá, á sú wọn, á wá kú ẹ̀yin nìkan. Gbàtẹ́yìn ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin tẹ́ jẹ́gbọ́n, ẹ jáde, ẹ̀ tún fún wọn bùgbé, oníkẹ́ má bẹ̀bẹ̀ o, oníkẹ́ má bẹ̀bẹ̀ o. Kí ni ẹ bá ti ra dákẹ́, kẹ́ ti ra jòkó sínú ilé yín jẹ́, kẹ́ dákẹ́, kẹ́ àjòkó. Mi ò mọ tó ní kẹ́ lọ ṣe fídíò.
Náà yóò yọrí sí rere. Nǹkan tí mo kàn fẹ́ update wa lórí ẹ̀ nìyẹn nípa ọ̀rọ̀ ẹlẹ́bẹ̀dé àti ẹ̀sẹ̀ ẹlẹ́bẹ̀ o. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn pastors àtàwọn àfáà àtàwọn oníṣẹ̀ṣe Tí wọ́n ń ṣe ìgbìyànjú lórí kí àbúrò mi lè bà jáde nínú ibi tó wà, pàápàá jùlọ àwọn oníṣẹ̀ṣe, torí pé ibi téèyàn tí Ọlọ́run wà ń bẹ̀ o. Nígbà tó lè kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn oníṣẹ̀ṣe wọ́n gbé ìgbésẹ̀ gidi, wọ́n lè ti gbìyànjú gan láti nípa pé kán gba lọ́ọ̀yà, wọ́n lọ káàkiri every day. Àwọn kan bẹ́ẹ̀ pé ojoojúmọ́ ni wọ́n ń wá síbi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ojoojúmọ́ làwọn kan lọ kóòtù, ojoojúmọ́ làwọn, ah, in fact, àyè oníṣẹ̀ṣe, ah, ẹ gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí òṣè káàkiri àgbáláyé tẹ́ ẹ̀ support àbí.
Ok o, torí pé àwọn oníṣẹ̀ṣe support ẹ̀, òun ni torí ẹ̀lẹ́ ní fi bẹ̀bẹ̀ àbí? Mi ò rò pé àfà nìyí o, mi ò rò pé àfà ni ẹnì yìí o, mi ò rò pé àfà ni. Tẹ́ bá dẹ̀ jẹ́ àfà gan, mi ò rò pé kéwú, mi ò rò pé ẹ mọ kéwú. I'm not sure bóyá ẹ mọ kéwú, torí ẹ kàn ń dojú ọ̀rọ̀ rú ni, ẹ ń dojú ọ̀rọ̀ rú, ẹ̀dẹ̀ tó kó bá ọmọ lọ́mọ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Tóun bá ya ọmọ àlè, ìyẹn ta lọ́hùn, tóun bá ya ọmọ burúkú tó ń sọ wípé òun ẹni kọ̀ọ̀kan kó má bá òun bẹ̀bẹ̀ o, kò yẹ kẹ́yìn sọ ń ta, ó yẹ kẹ́yìn tún máa sọ wípé à ń bẹ̀bẹ̀ ni o, ẹ bá wa foríjì o. Àwọn ẹni tí wọn ò family yín gan, wọ́n jáde, wọ́n bá bẹ̀bẹ̀. Sister Ika TNT, ṣé wọ́n family mọ́ yín? Ọba Solomoni ṣe family? Àwọn yẹn jáde, wọ́n bá yín bẹ̀bẹ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ẹ̀gbọ́n, ẹ̀yin tẹ́ wá dúró síbi ẹ tí wọ́n wá sọ kótókótó ẹ bẹ̀bẹ̀ kékeré kan. Ọ̀rọ̀ tẹ́tẹ́ kọ́ sọ, ẹ̀pẹ̀ tẹ́tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀, tẹ́tẹ́ kọ́ gbọ́rọ̀ kalẹ̀, mo ti kọ́ wò pé mi ò rò pé má ní ìlọpọlọ. Ó tẹ padà rí bẹ́ẹ̀ ń pẹ́ ẹ lọ́pọlọ kankan lórí.
Àbúrò mi ó ti ní freedom, ilé àtọ̀nà tí náà Ọlọ́run ní jó dàrú. Pàápàá jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe, torí pé àwọn oníṣẹ̀ṣe, wọ́n ṣe akitiyan gan lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà táwọn èèyàn bá dẹ̀ ṣe náà tí àbúrò mi fi jáde, ó ní dúnú tèmi. Mo dúpẹ́ gan lọ́wọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe o, mo dúpẹ́ gidi gan, àmọ́ lóore o. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ wà ní Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. I really want to appreciate you guys. You have done a great job and God will continue to bless you. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo dúpẹ́ o. Ọlọ́run ní da ilé àtọ̀nà tí náà rú, ẹ̀ ní rí wàhálà o, àbúrò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ̀yin gbogbo wa náà, Yorùbá náà ni wá, Yorùbá akọ́jẹ́ Mùsùlùmí, ẹ̀yin tó ṣẹ̀ṣẹ̀ ní Yorùbá ní gbogbo wa, ìgbà náà ládìjọ wá. Ó jẹ́ jẹ́ pé àtàwa Mùsùlùmí àti àwa onígbàgbọ́ àti oníṣẹ̀ṣe, Ọlọ́run kan náà ni gbogbo wa ń ké pè, torí pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run, Ọlọ́run kò méjì, Ọlọ́run kan náà ni à ń ké pè. Ọ̀nà tó ń kálukú wá kàn fi ń ké pè Ọlọ́run yẹn, òun ló yàtọ̀ síra wọn. Ní ẹ̀ka sí, inú mi ò dùn rárá sí bí àbúrò mi ṣe ba àwọn àfáà lórúkọ jẹ́. Ó ká mi lára gan, ó jẹ́ nǹkan tó dùn mí. Ká ní pé ó ṣe gan ni kó tó di pé fídíò yẹn jáde ni, ìbáwó náà tí ò fẹ́ fi ní jáde rárá, táwọn ò fẹ́ fi ní gbọ́, tí ò fẹ́ fi ní rí wò rárá. Ṣùgbọ́n mo ti wo fídíò tán, mo ti rí ó ti lọ káàkiri, kí n tó wá rí i pé ah, ìwọ ọmọ yìí, nǹkan tó ṣe yìí, ah. Ṣùgbọ́n tó bá tiẹ̀ di ní freedom ẹ̀, tó bá ti fún ní bail lábẹ́ òfin tó entitled sí.
Ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀gbọ́n, ẹ̀yin tẹ́ jẹ́ àfa, ó yẹ kẹ́ lọ opportunity pé ẹ jẹ́ àfa yẹn. Ó yẹ kẹ́ lọ opportunity pé ẹ jẹ́ àfa yẹn, àtẹ̀yìn àti ìyá yín, àtẹ̀yìn àti mọ́mì yín, kẹjọ máa lọ, kẹ́ lọ sílé àfa òkúta gidi, kẹ́ máa lọ sí gbogbo ibi tọmọdé yìí ti ṣẹ̀, kẹ́ máa lọ sí ibì kọ̀ọ̀kan, ibì kọ̀ọ̀kan, ibì kọ̀ọ̀kan pẹ̀lú mọ́mì yín, kẹ́ lọ opportunity àfa. Ṣùgbọ́n ẹ lò yẹn, ọ̀tọ̀ ní rọrùn rọrùn tẹ̀ ń sọ. Ẹ̀kan kó bá ọmọdé yìí sí ni.
Sí gbogbo àwọn tó ṣẹ̀ pátá náà, àwọn tó bá lóko jẹ́, gbogbo pátá ni màá make sure pé ó wá bẹ ni, ó wá bẹ gbogbo wa pátá, ló wá ṣe ètò ìdáríjì lọ́wọ́ gbogbo wa pátá. So ọ̀rọ̀ tó bá wù ní o, torí pé ó lè wu èmi pé kó ṣe bẹ́ẹ̀, torí pé mo jẹ́ mùsùlùmí, èmi náà jẹ́ àfà. Tí ò bá wù òun, ṣùgbọ́n mo mọ̀ pé yóò wù òun náà, torí pé tọ́mọ eke bá ṣe àgbàlagbà, ó ní ẹ̀tọ́ láti lọ bẹ àgbàlagbà yẹn. So yóò wà bẹ̀bẹ̀ tó sọ̀rọ̀ dáríjì. Ìyẹn tó bá jáde, Torí irú bó ṣe wà mẹ́yẹn sìn yìí, kò tiẹ̀ mọ̀ nǹkan pé àwọn kan tiẹ̀ ń ṣe kíní kankan bí wọ́n sáré káàkiri ṣe kíní sẹ́ni tó bá wà nù kíní kò ní mẹ́tò ṣe tòun. Jáde tó gba freedom ẹ̀, tó gba bail ẹ̀, yóò padà tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tó bá ní láti bẹ̀. Ṣùgbọ́n nísìnyìí, ó ní pé kẹ́nì kankan mọ́ bẹ̀bẹ̀ ẹ̀jẹ̀ tó lọ lọ́hùn, torí pé àti máa bẹ̀bẹ̀ yóò máa jẹ́ kí àwọn kan tó ti ń ṣiṣẹ́ látara pé kó jáde kó rẹ̀wẹ̀sì bá wọn. Àwa náà sì gbìyànjú o, ṣùgbọ́n kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ̀gbọ́n Tani Olohun, ẹ ṣe dáadáa rárá o, wàláhì ẹ ṣe dáadáa, wàláhì ẹ̀gbọ́n Tani Olohun.
Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin èèyàn ní ilé.
Ẹ ṣe dáadáa rárá rárá bó ti wọn mọ̀, wàláhì ẹ ṣe dáadáa. Mi ò dẹ̀ believe pé ẹ kò dákún ọ̀rọ̀ yìí ni ẹ yanjú ẹ. Ẹ̀gbọ́n Tani Olohun, ẹ dákun ni ẹ yanjú ẹ. Ṣé mú ọ̀rọ̀ tọmọ yín dá? Àbí ẹ rí ọ̀rọ̀ tó sọ sí Shehu Labib Lágbàjì? Mo ní fídíò more than 20 lọ́wọ́ tó ti defame àwọn èèyàn. Tó bá bọ́ kúrò ní case eléyìí nsìn, a ti wọnú case eléyìí. Tó bá tún bọ́ kúrò níbi eléyìí, a ti wọnú eléyìí. Tó bá tún bọ́ kúrò níbi eléyìí, a ti wọnú eléyìí. Tó bá tún bọ́ kúrò níbi eléyìí, a ti wọnú eléyìí. Nísìn, case méjì ló sì wà lórí ẹ̀ tí ò tí ì rí jáde yẹn, tí ò tí jáde yẹn. Ok, tí case bíi mẹ́ta bá tún wá kún, ṣé ó máa jáde bọ̀rọ̀? Àbí tí case méjì mi bá tún kún, ṣé ó máa jáde bọ̀rọ̀? Ẹ̀yin sọ pé ẹ ó ní kọ́ máa bẹ̀bẹ̀ ń ṣe, instead of kẹ́ máa lọ fi opportunity lè kẹ́ máa lọ fi máa bẹ̀bẹ̀ kalẹ̀ fún àwọn case míì kó má kún, ó yẹ kẹ́ máa lọ bẹ̀bẹ̀ kalẹ̀ pé kí àwọn case míì, àwọn another fresh cases kó má bàa kún kinní yẹn, kún case tó wà nílẹ̀, kó tó yẹ kẹ́ máa lọ bẹ̀bẹ̀ fún ni. Ẹ̀yin náà tún wá ń advice àwọn èèyàn pé kí anybody má bàa bẹ̀bẹ̀ ń sìn. Ọ kò sí problem o, ẹ má bẹ̀bẹ̀ o, ẹ má bẹ̀bẹ̀ o. Àgbàtà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni mo ti ń wò pé mi ò rò pé ẹnìkan tó ṣàprápra ni. I'm not sure, mi ò rò pé ṣàprápra dáadáa. Màá tún fídíò yìí, màá tún analyse again, màá tún analyse tó wá pé lópin tó tún analyse. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí Yàyà Gàmbàrí tẹ́ nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo tó máa cure high blood pressure pátápátá, tí ó cure diabetes pátápátá, tẹ́ ẹ̀ ní gbọmọ́, tó jẹ́ 100% sure, 100% confirm with no doubting. Ẹ tètè kàn sí Yàyà Gàmbàrí. Àgbo ń bẹ tó confirm tí gbogbo wa náà mọ̀, tí gbogbo wa náà ṣe kí ni, tí gbogbo wa náà mọ̀. Àgbo ń bẹ tó confirm lọ́dọ̀ Yàyà Gàmbàrí, torí pé Yàyà Gàmbàrí jogún àgbo ńlé ni. Gbogbo wa dẹ̀ mọ̀ pé ìkan àjogúnbá confirm ni, kò ń ṣeré. Confirm ni o, kò ń ṣeré o. Yes, àwọn ọmọ mi jogún owó, àwọn ẹlòmíì jogún mọ́tò, àwọn ẹlòmíì jogún oríṣiríṣi, ṣùgbọ́n Yàyà Gàmbàrí òun jogún àgbo ńlé ni. Alihamdulilayi, àgbo tá a dẹ̀ jogún yìí, a fi ń ṣe àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò níye, tí wọ́n dẹ̀ ń dúpẹ́ fọ́lọ́run pé ah, alihamdulilayi, alihamdulilayi. Tẹ́ bá lọ wọnú group Yàyà Gàmbàrí, tẹ́ lọ wọnú Fruit of the Womb, group Fruit of the Womb, ẹ máa lọ rí, ẹ máa rí yàrá testimony. Kò make sense kéèyàn máa gbé voice àwọn èèyàn wá sórí media máa sọ wípé ẹ tẹ́ bá wọnú group Fruit of the Womb, ẹ máa rí àwọn yàrá testimony. Yes. Àgbo high blood pressure tá à ń sọ yìí, ó máa cure high blood pressure yẹn pátápátá. Kì í ṣe pé ó máa maintain yẹn o, ó máa cure rẹ̀ pátápátá. Ẹ fún gbogbo ìtọ́ bá fẹ́ order, ẹ message mi lórí WhatsApp lórí 09138403276. Only on WhatsApp. Tẹ́ bá pè direct, kò ní lọ o. Tẹ́ bá ṣe kí ni, tẹ́ bá pè direct, kò ní lọ o. Orí kí ni lẹ ti lè get Yàyà Gàmbàrí? Orí WhatsApp lẹ máa ti get mi, 09138403276.
Tẹ́ bá wò dáadáa, ṣe rí mo ṣe máa ń fi ìwé yìí hàn yín kẹ́lẹ̀ believe pé mo jogún àgbo ńlé ń pé níbi ṣeréṣeré mo ṣe máa ń fi ìwé yìí hàn yín. Gbogbo wa náà mọ̀ pé àfẹ́ tó bá fẹ́ ṣàbòsí ló kù. Gbogbo wa mọ̀ pé ìwé yìí ìwé àwọn bàbá ayé àtijọ́ ni. Ìwé tẹ́ ń wò yìí from A to Z díẹ̀ àgbo ló kún bẹ́ẹ̀ o. Ṣàṣà ní irú ìran àgbo tí ò sí ń bẹ̀. Ìwọ tí kò ọmọkùnrin ẹ kéré jọjọ orí ẹ lọ, bóyá ọmọ 40 years tí kò ọmọkùnrin ẹ̀dẹ́gẹ̀ bí nǹkan ọmọ ọdún 5, tètè kàn sí Yahya Gambari o. Àgbo ń bẹ tí ó jẹ́ kó yọ dáadáa, permanent dẹni, it's permanent. Yes, kò dẹ̀ ní any side effect torí pé 100% natural herb ni, no any chemical. Ọwọ́ ara ọba ilẹ̀ máa fi ṣe. Tó bá lọ sínú gúrúùpù Yahya Gambari Fruit of the Womb, wàá rí oríṣiríṣi ìyálàyà testimony. Yes, wàá rí àwọn testimony wípé àwọn ètò ti lu àgbo wa tí wọ́n commend ẹ̀. Kódà fún àwọn obìnrin bí ẹni tó ti pẹ́ lé ọkọ tí ò lóyún àgọ́dálẹ́ rí, àbẹ́ni tó ní two blockage tí ò jẹ́ kóyún dúró sí lára. Ẹ jẹ́ n sọ fún yín, fibroid kan wà tó já sí pé fibroid yẹn tó bá mú ẹ̀yin obìnrin á wá yọ báyìí, á yọ bí oyún oṣù 9. Tẹ́ bá lu àgbo Yahya Gambari, wàláhì ṣe rí fibroid yẹn, ẹ máa ẹni tó máa bí bí ọmọ ni. Kí fibroid yẹn ó pé 20, wàláhì tàlẹ́ ó máa clear, ó máa clear rẹ̀. Kò ṣe pé bóyá èèyàn fi ń dẹnu o, èèyàn fi dẹnu. Yahya Gambari ni confam ni, ó wà nílẹ̀, confam ni dáadáa. Ọ̀dà ọ̀dà ẹ̀ táwọn èèyàn ọ̀dà ẹ̀ dáadáa. Fruit of the Womb, tó bá lọ wọnú gúrùpù Yahya Gambari Fruit of the Womb, wàá mọ̀ pé Fruit of the Womb ni gúrùpù wa ni Fruit of the Womb. Ah, kò ní jẹ́ kẹ́rì dáadáa, bóyá kí ni jẹ́ ń lóòjọ́ ẹ̀ díẹ̀. Ẹ ti rìn Fruit of the Womb gúrùpù wa ni. Tẹ bá wò, tẹ bá lọ gbọ́ àwọn voice tó wà bẹ̀, ẹ máa ní pé everybody, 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 wọ́n dúpẹ́, wọ́n dúpẹ́, wọ́n dúpẹ́ ni. Èmi ò sí ní ẹni tó máa fún yàn lówó pé yá yá wá wá act bí ẹni pé o ti lu àgbo yẹn tó confam. Bá fẹ́ ṣe yẹn mo lè ṣe, bọ̀dọ̀ ní jẹ́ kí n ṣe yẹn. Àgbo mi confam kọjá gbogbo yẹn. Kí wọ́n pé kí wọ́n máa lọ ṣe kí n sọ pé kẹ́yìn wá fẹ́ nìkan lówó pé yá ẹ wá fọ́ọ̀mù bí ẹni pé àgbo yẹn ń ṣiṣẹ́. Lọ́hùn ní jẹ́ nítorí ṣe àgbo mi confam ju gbogbo yẹn lọ. So ẹ message mi lórí WhatsApp lórí 09138403276. Ṣẹ́rí lóbi ṣeré ṣeré ìkun àjogúnbá, nǹkan táwọn bàbá wa ń lò kó tó di pé àwọn òyìnbó dé, nígbà àwọn òyìnbó dé ni. Yes, 100% sure, mo fọwọ́ ẹ̀ sọ̀yà ni. So ó yá, ká wá máa gbọ́ kí wá analyse ọ̀rọ̀ ẹ̀gbọ́n Tani Olohun. Ẹ jẹ́ ká tún gbọ́n láti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí kí wá analyse ẹ̀, torí àwọn ọ̀rọ̀ kan wà tí ẹ̀gbọ́n Tani Olohun sọ ń bẹ̀ yẹn tó jẹ́ àwọn ọ̀rọ̀ tí ò dára rárá, tí ò bójúmu, ọ̀rọ̀ tí ò bójúmu. Ń bọ̀.
Ibrahim. Èmi ni ẹ̀gbọ́n Abdulazeez Adégbọlá tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Tani Olohun. Mo ní kí n fún wa ní update nípa ọ̀rọ̀ Tani Olohun, ìyẹn àbúrò mi tó ń lọ lọ́wọ́, because gbogbo àwọn èèyàn àbí ká ní ọ̀pọ̀ náà àwọn èèyàn ló sọ pé kò tiẹ̀ ní family ni ààrẹ nìyẹn kan ní family rẹ̀, ààrẹ kìíní ẹ̀ka kan tẹ̀ support ẹ̀ kó tẹ̀ jáde wá. Wọ́n fi ní pé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ pé kí n lórí èròǹgbà rẹ̀ àti ibi tí ọ̀rọ̀ tiẹ̀ tó dé gangan dúró báyìí. Nígbà tá a wá sí ọjọ́ Ọjọ́ Monday tó kọjá yìí, on the 4th of September, ọjọ́ Monday ìjẹta tá a wá sí kóòtù bí, ó bà mí nínú jẹ́ gan nígbà tí mo rí àwọn mùsùlùmí ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam tí wọ́n ń ṣẹ́ èpè ńláńlá fún àbúrò mi Abdulhazeez. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan pé ah.
Number one, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ò bá mu. Ẹ̀gbọ́n Tani Olohun, ọ̀rọ̀ tẹ́, number one, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn kò bá mu rárá, kò bá mu rárá, wípé ó bá yín nínú jẹ́ pé ẹ̀rí àwọn mùsùlùmí tí wọ́n ṣépè fún àbúrò yẹn Abdulaziz. Ṣé ẹ máa dúró pé táwọn oníṣẹ̀ṣe ń ṣe fún àwọn àfáàní? Ẹ máa dúró pé tí wọ́n ṣe fún wọn ni? Ṣebí fídíò mo ṣe lọ́wọ́ yìí, tẹ́ bá lọ wo comment àwọn oníṣẹ̀ṣe yẹn, tẹ́ bá lọ wo gbogbo comment wọn, tẹ́ bá wo àwọn comment wọn lọ sẹ́yìn, tẹ́ wo àwọn comment wọn, èpè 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 ló máa ṣẹ́. So ẹ lè expect pé ẹ máa wá débẹ̀ yẹn, wọn ni wá ṣépè fún Tani Olohun, wọ́n máa ṣépè gidi fún ẹ, máa gbọ́ káàkiri ni. Ẹ̀yin lẹ máa kí òwú sétí tẹ́ máa ṣe bí ẹni pé ẹ gbọ́, torí pé normally ó deserve, Abdulaziz deserve ẹ̀ kó máa ṣe ewé èpè yẹn fún torí nǹkan tó ti ṣe. So ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ wá sọ yẹn pé ó bá yín nínú jẹ́, no, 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 kò sí ọ̀rọ̀ yẹn, kò sí géni, kò sí fáídà kankan, kò sáfàní kankan bí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ò ṣe àǹfààní kankan, kò ṣe àǹfààní kankan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, fẹ́ analyse ẹni kankan ni kó lè neat.
Ìwà yẹ kó máa rí báyìí ni. Ó dùn mí gan.
Ẹ má bínú, ẹ sọ pé ó dùn yín gan, ẹni ó dùn yín gan, ó dùn yín gidi gan, àbí ó dùn yín? Ẹ má bínú, ṣé ẹ sí lórí media ni sà? Ẹ sí lórí media? Ẹ rí báwọn èèyàn ṣe ń ṣépè fún àwọn àfáàní, ẹ bọ́ ṣe ń ṣépè fún ọba Ìlọrin nítorí ọ̀rọ̀ yìí, ẹ bọ́ ṣe ń gbé àwọn ẹlòmíì, bọ́ ṣe ń gbé àwọn àfáà ṣépè nítorí ọ̀rọ̀ yìí. Ah, ṣebí fídíò kí ni mo play láìpẹ́ yìí, fídíò ẹ kí orúkọ má nìyẹn, ààrẹ Alimarufu, ẹ rí bí ààrẹ Alimarufu ṣe ń ṣépè ni. Ah, mo bọ̀, ẹ jẹ́ n gbé fídíò ààrẹ Alimarufu yẹn wá. Mo fi jẹ́rìí ọ̀rọ̀ tẹ́ sọ wípé ẹ kò dùn mọ́ yín nínú bẹ́ẹ̀ ṣe rí àwọn mùsùlùmí tí wọ́n ń ṣépè yẹn. No, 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 ìyẹn ò kì í ṣe point o. Ẹ lọ yọ jáde kúrò ńbẹ̀, ìyẹn ò kì í ṣe point. Wàláì, kò kì í ṣe point rárá, kò tiẹ̀ sí nínú nǹkan tó yẹ kẹ́ máa kẹ́ dì mú rárá, kò ń ṣe point. That is not the point.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ̀ ń sọ pé bẹ̀bẹ̀ mi rẹ̀ nídìí owó, ẹ kàn sí ẹ̀ kó yé wọn ni. They have to release. Kò sẹ́ni tó pè mí nínú wọn, kò sí ẹni tó pè mí. Tó bá dẹ̀ lọ ra mọ́ṣáláṣí yẹn, àwa tá a ra mọ́ṣáláṣí rèé. Ṣé ìjọ̀gbọ̀n ẹ̀sìn babaláwo àbí ọ̀pẹ̀lẹ̀ fátà bá ṣe náà ìjọ̀gbọ̀n kí ló wá dé? Ṣé ẹ fẹ́ gbọ́ kó ní kálukú ṣàdúrà ní kọ̀rọ̀ yàrá ẹ̀? Ẹni tó bá ṣe wọlé, ìyàwó mi chọ́ọ̀chì ló ń lọ, alájà mi tẹ́ ẹni tó borí yẹn, ó wá gbẹ. Ńkọ́ nígbà tí mo dé.
Ẹ máa wo èpè tí bàbá yìí tó ṣe fáwọn afá o, on behalf of Tani Olohun ló fi ṣẹ́ pè yẹn o. Ẹ wo.
Èèyàn mẹ́ta, ọkùnrin mẹ́ta ló ti private chat mi mú pé okùn. Mo ní ẹ̀yin ọkùnrin, tẹ́ ẹ bá mọ̀ pé ìkíní yín ò ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ lọ gé igi obì, igi obì. Mo sọ ní live show kan tí mo sọ, ẹ̀yin ọkùnrin, obìnrin náà lè lò. Obìnrin tẹ́ bá mọ̀ para yín máa kú, igi obì tútù, ẹ lọ gé, ẹ má ra gbígbẹ, kò ń ṣe epo. Ẹ mọ̀ pé èpo yàtọ̀, èpo obì yàtọ̀ sí igi. Igi gangan ẹ máa ṣá, ẹ ṣá igi yẹn, ẹ ti rí igi yẹn tútù, ẹ ṣá, ẹ ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ dá sínú ke kẹ domi dùn sí àbí kẹ gbogbo ẹ̀yin àfa ẹ̀ wá sí wèrè lẹ́ ń ṣe yìí tó bá wá. Ẹjọ́ tó lọ, ta ni Ọlọ́run? Ẹ̀yin àfa Ìlọrin, ta lọ Ọlọ́run? Ẹ sọ fún mi, ta ni Ọlọ́run? Who is God? Àwa dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà. Ọmọ yẹn ń béèrè question yẹn lọ́wọ́ yín, ìbéèrè ni ló fi topic ẹ̀ ṣe. Ta lọ́lọ́run? Abdulaziz lórúkọ ẹ̀. Ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀ náà. Enough is enough. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwa wítọ̀ ẹ̀ wá ṣe wáàsí, ẹ máa ṣe wáàsí, wáàsí wèrè ní gbogbo yín kàn ṣe. Gbogbo èèyàn àfáà wáàsí wèrè lẹ́ ń ṣe yìí. Tó bá wá fún mi, màá dúró fún tán lórí ọ̀rọ̀ bọ̀ yìí.
Ebi ò ń ṣẹlẹ̀ bọ̀ tí ń lé bàbá mi, Ògún náà bọ́ ń bẹ̀ bọ̀, Muslim ni mí bọ̀ yìí, mo sì ń tẹnu mọ́ Sunday mo rí ẹ yìí ò ní kí n má practice ẹ̀sìn àwọn bàbá ńlá bàbá wa. Èwo ni wèrè gan? Gbogbo yín olórí burúkú, ẹ̀yin àáfàá kọ̀ọ̀kan nínú yín, ẹni fi ṣe proof ẹ̀, olórí burúkú àwọn àáfàá kọ̀ọ̀kan nínú yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn àwọn onífàlẹ̀ sásí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn àwọn adáhùn.
Ẹ̀gbọ́n Tani Olohun, ṣé ẹ̀yin náà ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́ bá ṣe ń ṣépè? Àwọn àfáà ló ń ṣépè fún yẹn o. Àwọn àfáà ni wọ́n ṣépè fún yẹn on behalf of Tani Olohun ló fi ń ṣépè yẹn o. Ẹ wá sọ wípé wọn ò ní ṣépè fún Tani Olohun. Àwọn àfáà ló ń ṣépè fún yẹn o. Àbí ṣé ẹ gbọ́, ẹ rí adúrú fídíò oríṣiríṣi táwọn èèyàn ṣe tó fi ń ṣépè fáwọn àfáà, tó fi mú bàbá ọba ìlú Ìlọrin? Ẹ tún gbọ́ díẹ̀ sí, ẹ jẹ́ ń dá padà sẹ́yìn díẹ̀ sí. Ẹ wá sọ pé wọ́n ń ṣépè fún. Kódà èpè tẹ́ gbọ́ yẹn gan kékeré ni. Ó yẹ kó ṣépè tó máa bọ́ǹbù etí yín fún yín.
Ọlọ́run, who is God? Àwa dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà. Ọmọ yẹn ń béèrè question yẹn lọ́wọ́ yín. Ìbéèrè ni ló fi topic ẹ̀ ṣe. Ta lọ́lọ́? Abdulaziz lórúkọ ẹ̀. Ẹ fi ọmọ lọ́mọ lẹ̀ náà. Enough is enough. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwa wítọ̀ ẹ wá ṣe wáàsí, ẹ máa ṣe wáàsí, wáàsí wèrè ní gbogbo yín kàn ṣe. Gbogbo èèyàn àfáà wáàsí wèrè lẹ́ ń ṣe. Yìí tó bá wá fún mi, màá dúró fún tán lórí ọ̀rọ̀ bọ̀ yìí. Ebi ò ń ṣẹlẹ̀ bọ̀ tí ń lé bàbá mi, Ògún náà bọ́ ń bẹ̀ bọ̀, Muslim ni mí bọ̀ yìí, mo sì ń tẹnu mọ́ Sunday mo rí ẹ yìí ò ní kí n má practice ẹ̀sìn àwọn bàbá ńlá bàbá wa. Èwo ni wèrè gan? Gbogbo yín olórí burúkú, ẹ̀yin àáfàá kọ̀ọ̀kan nínú yín, ẹni fi ṣe proof ẹ̀, olórí burúkú àwọn àáfàá kọ̀ọ̀kan nínú yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn àwọn onífàlẹ̀ sásí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn àwọn adáhunṣe lẹ sásí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn oníṣègùn lẹ sásí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ọ̀dọ̀ àwọn.
Ẹ̀gbọ́n Tani Olohun, ẹ má bínú o. Ṣé ẹ rí àbẹ́ ẹ rí? Mo ń béèrè ni o. Ṣé ẹ rí ń sìn àbẹ́ ẹ rí? Mo kàn fẹ́ jẹ́ kó fi yé yín pé ìgbà tẹ́ sọ pé ẹ̀ ń ṣe pé inú yín bàjẹ́, ń pé ìgbà tẹ́ wọ́n ń ṣe pé inú yín wá ń bàjẹ́ sà. Ẹ wo eléyìí náà o, ẹ wá dúró èpè tẹ́lẹ̀ náà ṣẹ́ o.
Èèyàn dìde, ó ń defend ìṣẹ̀ṣe.
Ẹ máa
pé ẹ ò gbọ́dọ̀ bà ìṣẹ̀ṣe wa jẹ́. Bàbá yín Álímì ọ̀tẹ̀, gbogbo ìwà búburú yìí náà ló gbà fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ní jàǹbá ń gbà yẹn lọ́hùn. Ìwà búburú ọwọ́ ẹ̀ náà ni. So láti ìpilẹ̀ṣẹ̀ yín, olórí burúkú ni yín láti ìpilẹ̀ṣẹ̀ yín. Ẹ̀yin Fúlàní ìlú Ìlọrin, olórí burúkú ni yín láti ìpilẹ̀ṣẹ̀ yín. Gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ wé láwà nìyẹn, olórí burúkú ni gbogbo yín. Ayé yín ò ní sun ọ̀. A sì ń bọ̀ wá jagun Ìlọrin sẹ́, àwa la máa gba Ìlọrin lọ́wọ́ yín. Ó ká mi lára gidi gan. Èèyàn dìde, ó ń defend ìṣẹ̀ṣe pé ẹ ò gbọ́dọ̀ bà ìṣẹ̀ṣe wa jẹ́. Àbá yín jàǹnà pé kẹ́ máa kéwú ní ilẹ̀ Yorùbá. Òṣogbo ò sọ pé kẹ́ ẹ pẹ́rù yín, Àkúrẹ́ ò sọ pé kí mọ́sìkì má sí ń bẹ̀, ṣùgbọ́n ìlú Ìlọrin yẹn lẹ tó sọ pé kò sí ìṣẹ̀ṣe kankan, ẹ fẹ́ fààyè gba ìṣẹ̀ṣe. Ẹni ẹ̀mí àyín ò, ayé ẹ̀mí àyín ò ní dáa. Ẹ sọ fún ẹ̀mí àyín, ẹ wò mí, èmi rè àrólé ọmọ bàbá tẹ̀tẹ̀ ló ń sọ̀rọ̀. Ẹ sọ fún ẹ̀mí àyín pé ayé ẹ̀ ò ní dáa, pé ilẹ̀ tó wà yẹn, pé ilẹ̀ Yorùbá ni. Tó bá dẹ̀ tásìkò, ó máa kúrò ńbẹ̀. Tó bá tásìkò, ó máa kúrò ńbẹ̀. Ẹ sọ fún ẹ̀mí àyín nílùú Ìlọrin pé kò ní dáa fún pẹ̀lú eléyìí ò ṣe.
Ẹ̀gbọ́n Tani Olohun, ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ rí bí wọ́n ṣe ń ṣépè? Ṣé ẹ rí bí wọ́n ṣe ń ṣépè? Ẹ̀yin wá sọ wípé, ẹ̀yin wá sọ sí pé ẹ̀yin gbọ́.
Ìwà aburú pẹ̀lú gbogbo.
Ẹ̀yin wá sọ sí pé ẹ̀yin gbọ́ bí wọ́n ṣe ń ṣépè fún àbúrò yín wípé ah, ó bà yín nínú jẹ́ gan seriously. Ah, ó yẹ èpè tó máa bọ́ betí yín ló yẹ kẹ́ gbọ́. Èpè tí ó bọ́n betí yín ló yẹ kẹ́ gbọ́. Àbí ṣé ẹ tún gbọ́ lẹ́nu?
Ọ̀dọ̀ àwọn sẹ̀lẹ́lẹ̀.
Ẹ tún wo, ẹ tún gbọ́ títí Alimarufu dáadáa. Màá fẹ́ repeat ẹ̀ pa. Ọ̀rọ̀ tẹ́sán yín ò ṣe. Ẹ gbọ́ tó ń ṣépè fábúrò yín, ó bà yín nínú jẹ́. Kí ni gbogbo ọ̀rọ̀ kótó, ọ̀rọ̀ tí yóò bá nǹkan mu nìyẹn náà. Ẹ gbọ́.
Du ọ̀rọ̀ kò ní ní ká má sọ òun. Ta ni Ọlọ́run? That guy, ó yẹ kó ti filẹ̀ díẹ̀. Bí eré bí eré, alábọ́ máa dẹ̀wù, alábọ́ọ̀rún máa dẹ̀wù. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, before you know it nísìn, wọ́n máa já ọmọ ẹ̀ sẹ́wọ̀n ni. Sódìgbà tó bá wá já ọmọ yìí sẹ́wọ̀n finally ká tó mọ nǹkan tá à ń ṣe. Masbi, God bless you. Sódìgbà tó bá já sẹ́wọ̀n ká tó mọ nǹkan tá à ń ṣe.
Ṣó ti yé gbogbo nǹkan báyìí? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Ta ló tún sọ pé kán help yẹn? Ta ló ń sọ pé kán help tán ní ẹ̀ kán help two point something million lórí bíbá ẹ̀? Ṣe ara nǹkan tá à ń sọ nìyẹn? Ẹ máa tó ẹ tún wá bí ẹ wá ń tọrọ. Mo rò pé ò gbádùn. Ṣé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ help ni? Ó dẹ̀ wá help ẹ síwájú. Ẹjọ́ tó lọ, ta ni Ọlọ́run? Ẹ̀yin àfa Ìlọrin, ta lọ Ọlọ́run? Ẹ sọ fún mi, ta ni Ọlọ́run? Who is God? Àwa dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà. Ọmọ yẹn ń béèrè question yẹn lọ́wọ́ yín. Ìbéèrè ni ló fi topic ẹ̀ ṣe. Ta lọ́lọ́run? Abdulaziz lórúkọ ẹ̀. Ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀ náà. Enough is enough. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwa wítọ̀ ẹ̀ wá ń ṣe wáàsí, ẹ máa ṣe wáàsí, wáàsí wèrè ní gbogbo yín kàn ń ṣe. Gbogbo èèyàn àfáà yẹn, wáàsí wèrè lẹ́ ń ṣe. Yìí tó bá wá fún mi, màá dúró fún tán lórí ọ̀rọ̀ bọ̀ yìí. Ebi ò ń ṣẹlẹ̀ bọ̀ tí ń lé bàbá mi, Ògún náà ń bọ̀ ń bẹ̀ bọ̀. Muslim ni mí bọ̀ yìí, mo sì ń tẹnu mọ́ Sunday mo rí ẹ yìí ò ní kí n má practice ẹ̀sìn àwọn baba ńlá baba wa. Èwo ni wèrè gan? Gbogbo yín olórí burúkú, ẹ̀yin àáfàá kọ̀ọ̀kan nínú yín, ẹni fi ṣe proof ẹ̀, olórí burúkú àwọn àáfàá kọ̀ọ̀kan nínú yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn àwọn onífàlẹ̀ sá sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn àwọn adáhunṣe lẹ sá sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀yìn oníṣègùn lẹ sá sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ọ̀dọ̀ àwọn sẹ̀lẹ̀ lẹ sá sí, àwọn kérúbù, ẹ̀yìn wọn lẹ sá sí. Àfa babaláwo kan jáde, onítọ́ bá ní ká proof wọn, ká gbé wọn jáde sìn pé kájọ bọ́ta, ẹ mọ iye àfa tó wà lẹ́yìn aláwo. Àwọn àfa kan lè ti debunk ẹ̀ fún yín pé no, ẹ lè sọ pé ká má yíwọ́ padà. Kùránì ò sọ́nbì kankan inú bó ló ti sọ. Ó nìyí, ewé rè, ó ní ewé rè, ẹ mú ewé, ẹ mú.
Ẹ̀gbọ́n Ta ni Ọlọ́run, ẹ má bínú. Ṣé ẹ gbọ́ bó ṣe ṣépè fáwọn àfáà? Ṣé ẹ gbọ́ bó ṣe ṣépè fáwọn àfáà? Ẹ̀yin wá sọ wípé ẹ̀yin gbọ́ tán ṣépè fún Abdulaziz, inú yín bàjẹ́. À, ẹ má bínú o, ó yẹ kó gbé iná ṣépè papọ̀ ni o. Kọ́lọ́bá mọ̀ pé ẹ̀yin lẹ̀gbọ́n ẹ̀ ni wọ́n máa gbé yín ṣépè papọ̀ mọ́ o. Èpè gidi ló máa gbé yín ṣẹ́ o. Wọ́n lápẹ́ wọn mọ̀ pé ẹ̀yin lẹ̀gbọ́n ẹ̀ ni o. Ẹ má sọ̀rọ̀ wọ̀nyẹn mọ́ o.
Dùn mí gan, ó bà mí nínú jẹ́ gan, ó bà mí nínú jẹ́ gan. Tá a wá fi sọ̀rọ̀ lórí èròǹgbà rẹ̀ àti ibi tí ọ̀rọ̀ tiẹ̀ tó dé gangan dúró báyìí. Nígbà tá a wá sí ọjọ́ Monday tó kọjá yìí, on the 4th of September, ọjọ́ Monday ìjẹta tá a wá sí kóòtù bí, ó bà mí nínú jẹ́ gan nígbà tí mo rí àwọn mùsùlùmí ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam tí wọ́n ń ṣẹ́ èpè ńláńlá fún àbúrò mi Abdulhazeez. Ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan pé ah, ìwà yẹ kó máa rí báyìí ni. Ó dùn mí gan wípé èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá wa, ìyá wa àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú fámílì wa a jẹ́ mùsùlùmí. In fact, Aláàjì ni bàbá wa, Aláàjà dẹ̀ ni ìyá wa. Mùsùlùmí ni Azeez, gẹ́gẹ́ báwa náà ti jẹ́ mùsùlùmí láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ dé tó náà ṣe Islam náà, tó lè fẹ́ máa ṣe ìṣẹ̀ṣe. Èmi ti bàjá pé a ó sì wá máa ṣe kí ibi Islam ni à ń ṣe, ó dẹ̀ ní pé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Torí kò ní jábọ́ lára bí ló mọ́ ní àṣẹ Ọlọ́run.
Ẹ dúró náà, ó dàbí ẹni pé ẹ̀yin people oníṣẹ̀ṣe tẹ máa ń comment yìí, ó dàbí ẹni pé ẹ máa ń ní comment, ẹ máa ń ní account bíi 50. Torí kò yé mi. Máa bá ní tí bá ti bá ní, ẹ máa tún wọlé pẹ̀lú account mi, ẹ tún máa comment. Tí bá ti bá tá bá ti àwọn admin mi, táwọn admin mi bá ti rí comment yín, èyí tẹ bá ti ṣépè sórí, tó bá comment tó go against opinion mi níbí báyìí, ẹ mi ní delete kíní ẹ, opinion ẹ ló comment yẹn. Ṣùgbọ́n pé kó wá máa ṣépè yẹn, kó tó bá máa ṣépè fún mi yẹn, máa delete ẹ, máa ban ẹ straight. But ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tó bá ti bá ní báyìí, ẹ máa tún wọlé pẹ̀lú account mi. Ah, ó ga o. Ọlọ́mọ bẹ́ẹ̀ sí Bí account 1 million lẹ́ní ni kò tiẹ̀ yé mi. Ah, tó bá ti bá ní ẹ máa tún wọlé, ẹ máa tún wọlé pẹ̀lú mi. Ẹ̀dẹ̀ sọ pé mi ò níṣẹ́. Ṣé ẹ̀yin níṣẹ́ lẹ́yìn wọlé lẹ́mẹ̀wàá? Ẹ̀yin níṣẹ́ lẹ́yìn wọlé lẹ́mẹ̀wàá? Ẹ wo gbogbo àwa mùsùlùmí, gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ máa dúpẹ́ fọ́lọ́run, ẹ jẹ́ máa dúpẹ́ fọ́lọ́run.
Àwọn tó gbìyànjú ni, àgbẹ̀ gbìyànjú ni, Ọlọ́run ọmọdé kìí fún ta. Nígbà tó wọ́n kí jẹ́ ṣẹlẹ̀ tí mo gbọ́ fídíò yẹn, tí mo wo fídíò yẹn, ó ká mi lára gan. Mo lọ pé sis, kí ló ń ṣe? Ó ti wọ́n mọ̀ sọ̀rọ̀ sáwọn àáfà, èèyàn ẹ̀jì làwọn àáfà, àáfà lèmi náà, èèyàn yìí, èèyàn ẹ̀yẹ, àwọn èèyàn pàtàkì làáfà láwùjọ. Àwọn ló ń tọ́ wa sọ́nà nípa nǹkan tí Ọlọ́run sọ pé a ṣe báyìí yóò dá fún wa, a ṣe báyìí yóò dá fún wa. Èyí ò sọ máa bú wọn, mo bàjá gan, ó dùn mí. Nígbà tó dẹ̀ wá yá, tó wá di pé wọ́n àrẹ́sẹ̀ a ti gbìyànjú.
Gbogbo àwọn ọmọ Ìlọrin, àbáwá mùsùlùmí tá a bá wà lórí prógámù ẹ, ṣe rí àwọn oníṣẹ̀ṣe yẹn, ẹ má dá wọn lóhùn, ẹ fi wọn lẹ̀, ara ń ta wọn ni. Ṣé wọn pé wọ́n máa ń sọ̀rọ̀ kan pé ẹni àná lára ń ta, ara ń ta wọn ni, ara ń ta wọn ni. Wọ́n lè má comment, wọ́n lè má ṣe ara, ẹ fi wọ́n lẹ̀. Àwọn mùsùlùmí tá a wà lórí prógámù, ẹ fi wọ́n lẹ̀, ara ń ta wọn ni. Ẹni àná ní kíni òun lára ń ta, ẹ fi wọ́n lẹ̀ jàre. Gbogbo comment wọ́n tó tún comment láti joy, ṣé mo stop? Kàkà kí n stop, kí ni mo tún ṣe? Mo tún lé sí ni. So jẹ́jẹ́ mi ni mo jòkó sórí prógámù mi, àwọn ni wọ́n wọlé wá bá mi lórí prógámù mi. So ẹ má wọlé reply wọn, ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa comment nǹkan tó bá wù wọ́n. Tábìlì bá ti rí wọn yóò bá ní wọn, bá ti bá ní wọn wá láti wọn nìyẹn. Ẹ má wọlé stress ara yín.
Ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ pé bí òṣèlú náà ló ṣe ń rí ni. Ìgbàdá pé kọ́lọ́run tètè jẹ́ kí wọ́n bá filẹ̀ láti ní àjọ àtàlàfíà. Aláàkọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ènìyàn ni pé àwa fámìlì rẹ̀, pàápàá jùlọ èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, èmi ni àkọ́bí ìyá wa, ọmọ ìyá kan náà, bàbá kan náà lèmi àti ẹ̀. Láti ìgbà tí bàbá wa dẹ̀ ti ṣaláìsí, bí bàbá wa ti ṣaláìsí ni mo ti ń play role àgbà fún un. Ní tó bá ní di ìmọ̀ràn tó pè mí, màá fún mọ̀ràn, ṣe báyìí, ṣe báyìí, wọ́n sì báyìí, wọ́n sì báyìí. Bọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ kí àmì èdè kábẹ́ tutọ́ síra wa lójú. Àti ẹ̀ tutọ́ síra wa lójú gan ni kó tó di pé ó sábà pé nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn, ìjẹ́ sílẹ̀ pé ok, ká ní pé nǹkan tó náà tó pé bẹ́ẹ̀ tó ṣe nìyẹn, máa ṣe bá dẹ̀ wọ Ọlọ́run yọ padà sí Islam. Bí ìyẹn tó jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ update wa nípa ẹ̀ ni pé ojoojúmọ́ ni èmi àti Ọlọ́run là ń ríra. Mo náà wò pé sí lójoojúmọ́ because ìgbà tí mo dé sí Ìlọrin láti bí ọ̀sẹ̀ tó lọ tí mo ti wà ń lọrin, ojoojúmọ́ là ń ríra kí n máa wà láfíà rẹ̀ bóò ni ṣe gbẹ̀ ń lọ tí kò sí wàhálà. Gbogbo ìgbà tí mọ́lẹ̀ yìí lọ rí pátápátá.
Ẹ jọ̀ọ́ o, gba ọmọ Ìlọrin táwa lórí prógámù yìí, ṣé ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n rẹ̀ ń sọ yìí, ṣé ó ń kó bá ní àbótún sẹ́tù rẹ̀, àbótún sẹ́tù ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ comment, ẹ̀yin ọmọ Ìlọrin, àwa mùsùlùmí táwa ń bí àtàwọn ọmọ Ìlọrin, ṣé ọ̀rọ̀ tẹ́gbọ́n yìí sọ yìí, ṣé ó ń kó bá ní àbí ó tún àbí ó ń ẹ̀pù ẹ̀? Torí lọ́dọ̀ tèmi, àwọn ọ̀rọ̀ míì tó ń sọ yìí, ó ń kó bá ní o. Kódà kò tiẹ̀ kò ẹ̀pù ẹ̀ rárá bó ti wọ́n mọ o, kò ẹ̀pù ẹ̀ rárá o. Ẹ máa gbọ́ nǹkan tó fẹ́ sọ ń bí o. Ọ̀rọ̀ tí ò ní tí ò gbádùn ló fẹ́ sọ o. Ọ̀rọ̀ tí ò gbádùn ló fẹ́ sọ o.
Ká ló máa ń sọ wípé kẹ́ni kankan mọ́ bó ń bẹ̀bẹ̀ o, torí pé òun rẹ̀ nìkankan kó bó ń bẹ ẹ̀bẹ̀ kankan. Tọ́ba lẹ́nu kádẹ́wò lóòótọ́, ẹ̀sùn tá a fi kàn án, ẹ̀sùn tó yẹn lè gba béèlì ẹ̀ ni.
Dẹ̀ ní ẹ̀tọ́ sí freedom lábẹ́ òfin pẹ̀lú ẹ̀sùn tá a fi kàn. Tó bá wá bail ẹ̀ tán, tó bá gba freedom ẹ̀ fún ara.
Ẹ̀gbọ́n Tani Olohun, ó yẹ kẹ́ kọ́ lọ ṣe, ó yẹ kẹ́ kọ́ wádìí, kẹ́ gbá research kẹ́ tó sọ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ṣé wọ́n sọ wípé wọn ò fún ní bail ni? Àwọn lọ́ọ̀yà rẹ̀ ló sọ wípé àwọn ò tí ì ready fún bail ẹ̀, lọ́ fi sọ wípé wọ́n lọ file PO. Ẹ mọ PO tí wọ́n file ni, wọ́n file case, wọ́n file application wípé kóòtù yẹn ò lágbára láti ṣe ẹjọ́ yẹn. Ohun tí wọ́n lọ file nìyẹn sí kóòtù. And then bail application gangan ló yẹ kó file síwájú kóòtù, kó tètè fi ṣe kíni, kó tètè fi gbà á, kó tètè fún ní bail tó máa fi release ẹ̀. Ṣùgbọ́n àwọn ò ṣe yẹn, àwọn lọ file PO. So ká ní pé bí wọ́n bá ti take right necessary step, tó bá sọ wípé àwọn ò fún wọn ní bail o, ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà rẹ̀ ni ò tí ni wọ́n ready láti gba bail ẹ̀. Àwọn ni wọ́n rán nǹkan míì. Àwọn lọ́ọ̀yà ni wọ́n rò pé ibi tó wà yẹn dàgbò ó ń gbádùn bẹ́ẹ̀, kó wà ń bẹ̀ lọ.
Ní màá máa tẹ̀lé láti lọ máa bá àwọn afálẹ̀ kọ̀ọ̀kan tá a máa bẹ̀ wọ́n tó bá tẹ́ lọ́rùn. Torí pé ó bú àwọn àgbàlagbà lóòótọ́, ó dẹ́sẹ̀ wọn, kí ni ìdílé dẹ̀ dùn sí, ó dẹ̀ wù mí tó bá jáde, tó bá ní freedom, ká ló máa bá wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ká ló máa bẹ̀ wọ́n tó bá wù bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n òun lẹ́nì kankan ń sẹ́ ó bùn bẹ̀bẹ̀ o. Mọ́yìn mi tó ń bẹ̀bẹ̀ ní ọjọ́ sí, àbúrò mọ́yìn mi tí wọ́n táwọn wà lọ́rin bì, àti ráfì tó wà lọ́rin bì, táwọn náà ń bẹ̀bẹ̀. Àga àbíamọ ló ta wọn, bàbá mi náà dẹ̀ máa ṣe sí nìyẹn. Ṣùgbọ́n àtúntò fúnra rẹ̀ Tani Olohun kò lẹ́nì kankan tó wù bẹ̀bẹ̀. Èmi náà pé ẹ kọ́ lọ bá wọn àfà ká bẹ̀ wọn, ká gbẹ́.
Sà, ibi tẹ́ ti ba gbogbo ẹ̀ jẹ́ nìyẹn. Ẹ̀gbọ́n Tani Olohun, ibi tẹ́ ti fojú, ibi tẹ́ ti ba gbogbo jẹ́, ah, kò yẹ kẹ́ sọ owó ilé níta. Wáyé tó fi ṣé ẹ pẹ́ kẹ́ tó ṣe fídíò yẹn, ẹ jókòó kẹ́ ronú kẹ́ tó sọ̀rọ̀ ni. Mi ò rò pé kẹ́ tó ṣe fídíò yẹn, mi ò rò pé ẹ jókòó kẹ́ ronú kẹ́ tó sọ̀rọ̀. Torí tẹ́ bá ronú kẹ́ tó sọ̀rọ̀ ni, statement ẹ make ẹ̀ ní make ẹ̀. Statement burúkú ni wípé ó ń sọ fún yín pé òun ò anybody kó bẹ̀bẹ̀ o. Ah, ẹ mọ̀ pé tí inú àwọn kan bá ti ń rọ̀, tó bá gbọ́ ọ̀kọ̀ tẹ́ sọ yìí, á tún lé sí ni. Màá play àwọn fídíò míì fún yín sìn, gbogbo àwọn tọmọ yín tí àbúrò yín fẹnu dá, kẹ́ wá wò bí yóò lè bọ́ ńbẹ̀.
Ọmọbìnrin kan bí a kéde yẹn. Ṣùgbọ́n tá bá ní ká wọ ẹwà àwọn tó ti ń bẹ̀bẹ̀ láti ọjọ́ tí àjọ tí mọ́mí mi ti bẹ̀rẹ̀ tó lè bẹ̀rẹ̀ pé ẹjọ́ yìí lábìgbà náà tí wọ́n filẹ̀ kálípẹ́ bẹ́ẹ̀ ni ó yanjú ẹ̀ tó kò yẹ kó ti filẹ̀. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ẹjọ́, àwọn lọ́ọ̀yà kálukú ti wà involved. Fún ìdí èyí, kò sígbà tí òkú pàpà bẹ̀bẹ̀ nígbà tó bá ní freedom, ọkọ rẹ̀ ní ó ti wá pókè ó yá mo fẹ́ lọ́mọdé àwọn tí mo ṣẹ̀, èmi ó sì tẹ̀lé lágbẹ̀dọ̀ torí pé mùsùlùmí lèmi, èmi ò sì ní fẹ́ kó bú àwọn àfà àbí kó ta ẹrẹ̀ sí àlà àwọn àfà látara àbí kó máa sọ̀rọ̀ tí ò dá sí wọn. Á lọ bá àwọn àfà, á sì bẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé téèyàn bá sẹ́yìn, tọmọdé bá sẹ́yìn àgbàlagbà, ọmọdé náà ní ó lọ bàgbàlagbà. Ibùn ká àgbàlagbà sọmọ kékeré gan, ọmọ kékeré náà ní ó lọ bàgbàlagbà. So á padà bẹ̀bẹ̀, ṣùgbọ́n tó bá wá látọkàn rẹ̀, tó bá wù ní o. Ṣùgbọ́n ó wù èmi tó yẹ pé tó bá ti jáde, tó bá ti gba freedom, tó ti gba bail, á lọ máa bẹ àwọn tó ṣẹ̀ tó bá tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, nígbà tó sì wà ńbẹ̀ yẹn, ẹni tó bá bẹ̀bẹ̀ ó kàn ń gbé sábà rẹ̀ ni, torí pé ẹni tí ó bá gbé orin bó lórin ṣe kọrin rẹ̀, ẹni tí ó bá gbé ní ó sì bá gbé ẹ̀yà àgbà bá bínú pé mo ń tẹ̀ mo mọ̀ yẹn náà pa mo kàn pa kọ́lọ́ ẹ̀ dáríjì mi. Mo kàn fẹ́ jẹ́ kó yé wa wípé ẹni tó ní kéèjì fúnra rẹ̀ kò sọ pé kábò.
Ẹ sọ ń sìn ẹni tó ní case fúnra rẹ̀ kò ní kẹ́ bá òun bẹ̀bẹ̀. Ṣé àwọn ọmọ ìyá lọ́sùn, ṣé ìyá wọn ló rán wọn kọ́ bá òun bẹ̀bẹ̀? Ìyá wọn ò rán wọn kọ́ bá òun bẹ̀bẹ̀. Àwọn ọmọ yẹn ni wọ́n take the right step. Ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, Tẹ́ jẹ́ family ẹ̀, tẹ́ jẹ́ ìyá ẹ̀, tẹ́ bá take the right step, gbogbo ọ̀rọ̀ yẹn máa parí. Alhaja Hawawu, former Ìyá Ọ̀ṣun, àwọn sì wà ní correctional center táwọn ọmọ wọn fi gbìyànjú káàkiri, tí wọ́n lọ, tí wọ́n lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n ń bẹ̀bẹ̀ lọ́tún, tí wọ́n ń bẹ̀bẹ̀ lọ́sì. Ìyẹn láwọn àwọn ọmọ former Ìyá Ọ̀ṣun, Alhaja Hawawu Alálùkùránì, àwọn ọmọ wọn ni wọ́n lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n ń bẹ̀bẹ̀. Dandan kọ́ ni kẹ́yìn kó dandan kọ́ ni kí ta náà sọ fún yín pé kẹ́ bẹ̀bẹ̀. Ẹ̀yin lè máa wo nǹkan tó wà níwájú ẹ̀ gẹ́gẹ́ bí case ṣe pọ̀ níwájú ẹ̀, torí ọ̀nà tó fẹ́ gbà fún yín sí aláwọ̀ àlẹ́ ẹ́. Nínú àwọn nǹkan tí ẹ̀bẹ̀ tó wá lè tún ṣe fún yín again, ká ní pé bóyá ẹ bá ní mission láti bẹ̀bẹ̀, nínú àwọn nǹkan tí ẹ̀bẹ̀ yẹn tó lè àǹfààní tó lè ṣe fún yín, ẹ̀bẹ̀ yẹn ó tún lè ṣàǹfààní pé kí case má tún add mọ́ case tó wà ńlẹ̀ mọ́, kí case má add mọ́ case tó wà ńlẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹ̀yin sọ sí pé ẹni tó bá lọ bẹ̀bẹ̀ ń sìn kàn ń ṣe kínní ni. Ẹ̀yin lẹ́mọ̀ o, bí bá ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yín tọ̀, ẹ ṣáà máa sọ àwa lọ́rin lẹ́nu, ẹ má sọ wa lẹ́nu.
Nǹkan báyìí, ó ní nǹkan báyìí lòun fẹ́. Àwa lọ síta, àwa lọ síta tó wà. Àwọn ọmọ ẹ má bínú, ẹ má ṣe kíní kan, ẹ má bínú. Tó bá ní freedom, tó bá jáde, yóò ṣíwájú àwọn wà ẹ̀dí àlọ́ máa bẹ̀rẹ̀ tó bá wù bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o, a sì rí lónìí tó ń sọ the same thing pé kẹ́nì kankan mọ́ bọ̀ ń bẹ̀bẹ̀ o. Case tí ó wà wájú òun, nǹkan tó yẹ kí òun ti ní bail ni, kó ti fi òun ni lábẹ́ òfin ìlú wa, lábẹ́ òfin ilẹ̀ wa. So kẹ́nì kankan mọ́ ń bẹ̀bẹ̀. So ẹni bá wà lọ fún bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, bóyá ìtara ọmọ ẹ̀yẹn tí mọ́mì wọ́n bẹ̀bẹ̀. Ìgbà tó ń tálájà wọn bẹ̀bẹ̀ gan, mo sọ fún wọn pé àràjà nígbà tí èmi àti ọmọ yìí sọ̀rọ̀, ó ní kẹ́ni bọ̀dé mọ̀ bẹ̀bẹ̀, torí pé táwa ti pé ẹ̀bẹ̀ tí àwọn èèyàn ń bẹ̀ yóò máa.
Ẹ afá yìí, mi ò rò pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Ẹ má bínú o, mi ò rò pé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe sà. Mi ò rò pé ẹ̀yin ẹ tún sọ wípé ẹ bẹ ṣe address ìyá yín gan pé bí wọ́n ṣe bẹ̀bẹ̀, ẹ bẹ ṣe address wọn wípé ẹ̀yin gbà tí ìyá yín fẹ́ bẹ̀bẹ̀, ẹ̀yin tún sọ fún wọn wípé kó má bẹ̀bẹ̀. Ṣé ẹ sọ ẹ support ẹ ni? Ọ̀rọ̀ yín ẹ dúró sójú kan, ẹ̀ ń ṣe bí ẹni pé ẹ support ẹ, ẹ tún ṣe bí ẹni pé ẹ support ẹ. Ẹ wá, ẹ ń lọ, ẹ ń bọ̀, ẹ jẹ́ káyé mọ ibi tẹ́ ń lọ. Tẹ́ bá fẹ́ support ẹ ni, ẹ support ẹ fully. Tẹ́ bá ní support ẹ ni, ẹ má support ẹ fully. Ẹ gbìyànjú bọ́rọ̀ yìí ṣe máa parí, ẹ gbìyànjú bó ṣe máa tọrọ apology, tádẹ̀ kó àwọn irọ́ tó pa, tádẹ̀ kó jẹ. Ṣùgbọ́n tí ò bá tọrọ, tí ò bá kó irọ́ tó pa jẹ, kò ní bọ́m̀bẹ̀ o. Wàláì tàláì, kò lè bọ́m̀bẹ̀ o.
Iṣẹ́ ribiribi táwọn kan ti ń ṣe látara pé kó lè ba ètò sílẹ̀ náà ni. So tí nǹkan wá lọ ń bẹ̀bẹ̀, táwọn kan ṣiṣẹ́ pé à ẹ ń tó ṣe kò dá lóòótọ́, ṣùgbọ́n lábẹ́ òfin ó yẹ kó ní freedom, kó dẹ̀ ṣe bó ṣe ṣe ẹ̀ kó dìbà bó ṣe rí. So táwa ní pé a ti ń ba iṣẹ́ àwọn kan jẹ́, àwọn tó ń sálábẹ́nu, àwọn tó ti ní ọ̀pọ̀lọpọ̀ owó, tó ti nára, tó ti ṣe wàhálà, tó ti ṣe gbogbo ẹ̀, a ti fi ibi fún wọn nìyẹn.
Ìyẹn àwọn oníṣẹ̀ṣe.
Ìyẹn àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe ti gbìyànjú lọ́rọ̀ ẹ̀ gan. Àwọn àfáà náà gbìyànjú, àwọn àfáà kan náà wà tẹ́ pé wọ́n gbìyànjú pé kó sáà ti bá àfilẹ̀ náà ni. Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀, ipa tí yóò bá ṣẹlẹ̀ tí wọ́n fi fílẹ̀ ní àtàlàáfíà, àwọn tí ó bá ṣe pa, àwọn tí ó bá ṣe effort tí wọ́n fi release ẹ̀ ní àtàlàáfíà, ó ní èmi máa support gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀, because orí pé mo fẹ́ kàn fi àbúrò mi láti àlàáfíà, kí nǹkan kan mọ́dẹ̀ ṣe káàbúrò mọ́ ṣe. So nígbà tó rẹ̀ dẹ́sẹ̀ rẹ̀, àwọn oníṣẹ̀ṣe ló kọ́kọ́ dìde, torí pé àṣìṣe fúnra rẹ̀ oníṣẹ̀ṣe lòun náà, òun náà ti dún ṣẹ̀ṣe.
Ṣé ń gbọ́? Ẹni àwọn ẹni tí wọ́n gbìyànjú láti jẹ́ kó jáde lẹ́ máa support. Ṣé anybody sọ pé kẹ́ máa support wọn ni? Àwọn náà lè máa support.
Torí pé ẹ lè dáwó, ẹ lè dá face case yẹn nítorí owó lọ́ọ̀yà, owó gbogbo ẹ̀, ẹ lè dá face ẹ. Èmi wá sọ fún yín sí pé àwọn ní tẹ́ wá ń wò yẹn, tó bá padà yá, ẹ wo Yorùbá Nation. Jẹ́ fi Yorùbá Nation ṣe example fún ẹ. Wo Yorùbá Nation, ẹ wo bí Yorùbá Nation ṣe rí nsìn. Èèyàn mélòó ló sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́? Èèyàn mélòó ló sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́? Èèyàn mélòó ló wọ́n ti ṣe Sunday Igboho mọ́ bíi tẹ́lẹ̀? Tó bá padà yá, wọ́n máa sú àwọn èèyàn, ó máa sú àwọn èèyàn, òun nìkan ló máa kú. Kò lè ṣe case fún bí ọdún 2 kó má sú àwọn èèyàn, wàláì. Ẹ jẹ́ ká máa wò ó ṣá.
So nígbà tí nǹkan dẹ̀ ṣe nǹkan lára wọn, wọ́n dìde tì í. Oníṣẹ̀ṣe ni àwọn oníṣẹ̀ṣe ló dẹ̀ dìde tì í. Pé mi jẹ́ àfàgbọ́n, jẹ́ mùsùlùmí, kò túmọ̀ sí pé bóyá kí n wá rí pé aburú fẹ́ ṣe àbúrò mi tó ṣe tẹ̀sí, kí n wá sọ pé káburú ṣẹlẹ̀ sí. Irú Islam wo mo ṣe yẹn? Sálàáfíà ni mo ń ṣe yẹn ni àbí ìdàkejì? So fún ìdí èyí, ó ní kẹ́nì kankan bá òun bẹ ẹnì kankan o, torí pé àwọn tó ti gbígbèsè lórí ọ̀rọ̀ yẹn, pẹ̀lú ògo náà, yóò yọrí sí rere.
Announce tẹ announce yẹn náà dá o, ẹ̀gbọ́n Tani Olohun. Announce tẹ announce yẹn, announce gidi ni o. Àbẹ́mọ̀, announce oríire ni, announce dáadáa, ìlọsíwájú òun lè announce yẹn ń pé ó rán yín sí gbogbo àwọn èèyàn pé k'anybody má bọ̀ òun bẹ̀bẹ̀ o. Ẹ̀yin náà dẹ̀ jáde, ẹ̀yin náà dẹ̀ ń sọ, ẹ̀yin náà dẹ̀ tún announce ẹ̀ pé kọ́ má bàa bẹ̀bẹ̀ o. Ok, announcement gidi ni ṣe gbọ́. That is a good announcement. Congratulations, congratulations, congratulations once again.
Àti mo kàn fẹ́ update wa lórí ẹ̀ nìyẹn nípa ọ̀rọ̀ ẹlẹ́bẹ̀dé àti ọ̀sẹ̀lẹ́bẹ̀ o. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn pastors àtàwọn àfáà àtàwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń ṣe ìgbìyànjú lórí kí àbúrò mi lè bà jáde nínú ibi tó wà, pàápàá jùlọ àwọn oníṣẹ̀ṣe, torí pé ibi téèyàn tí Ọlọ́run wà ń bẹ̀ o. Nígbà tó lè kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn oníṣẹ̀ṣe gbé wọ́n gbé ìgbésẹ̀ gidi, wọ́n lè ti gbìyànjú gan nípa pé kán gba lọ́ọ̀yà, wọ́n lọ káàkiri everyday. Àwọn kan bẹ́ẹ̀ pé ojoojúmọ́ ni wọ́n ń wá síbi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ojoojúmọ́ làwọn kan lọ kóòtù, ojoojúmọ́ làwọn in fact, àyè oníṣẹ̀ṣe, ẹ gbìyànjú lórí ọ̀rọ̀ yìí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí òṣè káàkiri àgbáláyé tẹ́ ẹ̀ support àbí àbúrò mi ò ti ní freedom. Ilé àtọ̀nà tí náà, Ọlọ́run ní jó dàrú. Pàápàá jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe, torí pé àwọn oníṣẹ̀ṣe, wọ́n ṣe akitiyan gan lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà táwọn èèyàn bá dẹ̀ ṣe náà tí àbúrò mi fi jáde, ó ní dúnú tèmi. Mo dúpẹ́ gan lọ́wọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe o, mo dúpẹ́ gidi gan, àmọ́ lóore o. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ wà ní Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. I really want to appreciate you guys. You have done a great job and God will continue to bless you. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo dúpẹ́ o. Ọlọ́run ní da ilé àtọ̀nà tí náà rú, ẹ̀ ní rí wàhálà o, àbúrò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ̀yin gbogbo wa náà, Yorùbá náà ni wá, Yorùbá akẹ́jẹ́ mùsùlùmí, ẹ̀yin tó ṣẹ̀ṣẹ̀ ní Yorùbá ní gbogbo wa, ibi náà láti jọ wá. Ó jẹ́ pé àtàwa mùsùlùmí àti àwa onígbàgbọ́ àti oníṣẹ̀ṣe, Ọlọ́run kan náà ni gbogbo wa ń ké pè, torí pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run, Ọlọ́run kò méjì, Ọlọ́run kan náà ni à ń ké pè. Ọ̀nà tó ń kálukú wá kàn kí ń ké pè Ọlọ́run yẹn, òun ló yàtọ̀ síra wọn. Ní ẹ̀ka sí, inú mi ò dùn rárá sí bí àbúrò mi ṣe ba àwọn àfáà lórúkọ jẹ́. Ó ká mi lára gan, ó jẹ́ nǹkan tó dùn mí. Ká ní pé ó ṣe gan ni kó tó di pé fídíò yẹn jáde ni ìbáwó náà tí ò fẹ́ fi ní jáde rárá, táwọn ò tẹ̀ fi ní gbọ́, tí ò tẹ̀ fi ní rí wò rárá. Ṣùgbọ́n mo ti wo fídíò tán, mo ti rí ó ti lọ káàkiri, kí n tó wá rí i pé ah, ìwọ ọmọ yìí, nǹkan tó ń ṣe yìí, ah. Ṣùgbọ́n tó bá tiẹ̀ di ní freedom ẹ̀, tó bá ti fún ní bail lábẹ́ òfin tó entitled sí, gbogbo àwọn tó ṣẹ̀fà wá tá náà, àwọn tó bá lóko jẹ́, gbogbo wọn pátá ni màá make sure pé ó wá bẹ ni, ó wá bẹ Gbogbo wa pátá ló wá ṣe ètò ìdáríjì lọ́wọ́ gbogbo wa pátá. So ọ̀rọ̀ tó bá wù ní o, torí pé ó lè wu èmi pé kó ṣe bẹ́ẹ̀, torí pé mo jẹ́ mùsùlùmí, èmi náà jẹ́ àfà. Tí ò bá wù òun, ṣùgbọ́n mo mọ̀ pé yóò wù òun náà, torí pé tọ́mọ eke bá ṣe àgbàlagbà, ó ní ẹ̀tọ́ láti lọ bẹ àgbàlagbà yẹn. So yóò wà bẹ̀bẹ̀ tó sọ̀rọ̀ dáríjì. Ìyẹn tó bá jáde tó inú irú bó ṣe wà mẹ́yẹn sìn yìí, o tiẹ̀ mọ̀ nǹkan pé àwọn kan tiẹ̀ ń ṣe kíní kankan, wọ́n sáré káàkiri ṣe kíní. Sẹ́ni tó bá wà nù kíní kò ní mẹ́tò ṣe tòun. Tó jáde, tó gba freedom ẹ̀, tó gba bail ẹ̀, yóò padà sọ̀rọ̀ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tó bá ní láti bẹ̀. Ṣùgbọ́n nísìnyìí, ó ní pé kẹ́nì kankan mọ́ bẹ̀bẹ̀, ẹ̀jẹ̀ tó lọ lọ́hùn, torí pé àtúnmọ̀ bẹ̀bẹ̀ yóò máa jẹ́ kí àwọn kan tó ti ń ṣiṣẹ́ látara pé kó jáde kó kó rẹ̀wẹ̀sì bá wọn. Àwa náà sì gbìyànjú o, ṣùgbọ́n.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ ẹ̀yin àwọn gbogbo ará Ìlọrin? Ṣé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ tẹ́gbọ́n Tani Olohun sọ yìí? Ẹ̀gbọ́n Tani Olohun ó tún bẹ àwọn èèyàn pé kó jọ, kó dákun torí tọlọ́run, kó má bàa bẹ̀bẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ó tún bẹ àwọn èèyàn pé káwọn èèyàn jọ, kó má bàa bẹ̀bẹ̀. Ẹ bí ẹ gbọ́ bẹ̀ dáadáa ni, ẹ tún bẹ̀ yẹn gbọ́.
Ó ní ẹ̀tọ́ láti lọ bẹ àgbàlagbà yẹn. So yóò wà bẹ̀bẹ̀ tó sọ̀rọ̀ dáríjì. Ìyẹn tó bá jáde tó inú irú bó ṣe wà mẹ́yẹn sìn yìí, o tiẹ̀ mọ̀ nǹkan pé àwọn kan tiẹ̀ ń ṣe kíní kankan, wọ́n sáré káàkiri ṣe kíní. Sẹ́ni tó bá wà nù kíní kò ní mẹ́tò ṣe tòun. Jáde, tó gba freedom ẹ̀, tó gba bail ẹ̀, yóò padà sọ̀rọ̀ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tó bá ní láti bẹ̀. Ṣùgbọ́n nísìnyìí, ó ní pé kẹ́nì kankan mọ́ bẹ̀bẹ̀, ẹ̀jẹ̀ tó lọ lọ́hùn, torí pé àtúnmọ̀ bẹ̀bẹ̀ yóò máa jẹ́ kí àwọn kan tó ti ń ṣiṣẹ́ látara pé kó jáde.
Tọ́ sẹ́yìn náà gbọ́ báyìí, ó ní ẹ dákun torí tọlọ́run o, ẹ má bàa bẹ̀bẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé tẹ bá bàa bẹ̀bẹ̀ láti sìn, ẹ̀bẹ̀ yẹn á máa reduce àwọn nǹkan míì? Ẹ lè bẹ̀bẹ̀ ẹ̀ sì kẹwàá rò pé bóyá ọ̀la kọ́ mu jáde, àbí kẹ bẹ̀bẹ̀ ń sìn kẹwàá rò pé ọ̀túnla wọ́n máa mú jáde. No, kò lè possible in that way. Òfin ni, ó ní step tí wọ́n máa take, ó ní step tó máa take. Òfin, ọ̀rọ̀ òfin lásọ yìí, ẹ ọ̀rọ̀ òfin náà, ó ní step tó máa take. Ṣùgbọ́n tẹ bá sì ń bẹ̀bẹ̀, tẹ́ ń bẹ̀bẹ̀, àwọn petrol tó yẹ kó máa bù sí tá fi máa catch fire, wọ́n á máa dẹ̀, wọ́n á máa dẹ̀, wọ́n á máa dẹ̀. Irú Shehu Labib tọ́láwọn fẹ́ gbé case dìde, kẹ́ lọ bẹ̀ wọ́n. Táwọn náà bá padà foríjì pé àwọn gbé case dìde mọ́, ṣe wọn pé ọrùn ẹ̀ tún fúyẹ́ nìyẹn? Kẹ́tí lọ bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà mi, kẹ́ bẹ̀ wọ́n kó má bàa add case tí wọn mọ́ ètò tí wà ńlẹ̀, torí case tó wà lórí ẹ̀ ń sìn, case méjì péré ni, òun ni ò tí jáde láti jọ yẹn. Nísìn strike, nísìn NLC, àwọn Labour Party, àwọn Labour kìíní Congress, wọ́n strike lọ́wọ́lọ́wọ́. Tó bá lo oṣù 2 ní strike, oṣù 2 ní Tani Olohun máa lo ibi tó wà. Tó bá lo ọdún kan ní strike, níbi wọ́n fẹ́ ọdún kan, ọdún kan lódì fi strike, ọdún kan ní Tani Olohun máa lo ibi tó wà. Ṣe ti rí nǹkan báyìí? Ṣùgbọ́n tẹ́ bá lọ ń bẹ̀bẹ̀ láti sìn díẹ̀ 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 díẹ̀, ogun á máa tún, ogun á máa tún lọ́rùn ẹ̀ díẹ̀ díẹ̀, á máa relief, á máa relief ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin lẹ́mọ̀ o, ẹ tún máa fún okùn sí mọ́ lọ́rùn dáadáa. Ẹ fún okùn sí lọ́rùn dáadáa o, kò sí problem.
Ó kó rẹ̀wẹ̀sì bá wọn. Àwa náà sì gbìyànjú o, ṣùgbọ́n kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam. Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Tọ́ ẹ̀gbọ́n Tani Olohun, ilé ìtẹ̀ṣe yìí náà, tọ́ òun ní jẹ́ òun. Òun yẹ kí ni òun ní jẹ́ òun. So ẹ̀yin náà ẹ gbìyànjú púpọ̀, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. So èèyàn wa, àwa máa lọ báyìí sìn lágbára Ọlọ́run. Níta bá nídìí àgbo high blood pressure or diabetes, ẹ má gbàgbé o, ẹ kàn sí Yahya Gambari o. Àgbo ń bẹ tó confam lọ́wọ́ Yahya Gambari o, lóbi ṣeré ṣeré o. Yahya Gambari jogún àgbo ńlé ni o. Má wò pé torí pé bóyá à ń sọ̀rọ̀ kíní lọ́wọ́, a lè jà lénìí kó dọ̀là kárẹ̀ o. So má fi àlàáfíà ṣeré o. Torí pé Yahya Gambari Kò kéré nínú ayé o. Lórí ọ̀rọ̀ alágbòde, kò kéré o. Èmi tí mo dídì ní WhatsApp group tí dókítà 10 wà ń bẹ̀, confirm ni àwọn dókítà gidi tó pilẹ̀. Yàyà Gàmbàrí ò kéré o. Èyí tó bá jẹ́ medical, màá ní kí wọ́n fi medical ṣe. Èyí tó jẹ́ ti àgbo, màá ní kí wọ́n fi àgbo ṣe. Èyí tí ìbá dẹ̀ mọ̀, màá sọ pé mi ò mọ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ń béèrè nǹkan mi lọ́wọ́ mi. Tí ìbá ti mọ̀, màá ní mi ò mọ̀. Mi lè torí owó tí mo fẹ́ gbà kó sọ pé mo mọ̀. So àwọn eléyìí tí mo jogún táyà ti ṣe fáwọn èèyàn tó dájú, tó confirm, àwọn yẹn lèmi fọwọ́ ìsọ̀yà wípé confirm níṣẹ́ ẹ̀, bí high blood pressure, diabetes, infection, ọ obìnrin tó ti pẹ́ nílé ọkọ tí ò lóyún àwọ̀dà lẹ́rí tẹ́ pé fibroid ló ń dẹ̀ láàmú. Jẹ́ n block ilé. Ó dàbí pé àwọn oníṣẹ̀ṣe náà, bọ́dà mi Táíwò Bọ́lájí, Babátúndé Ọládìméjì, ó dàbí pé àwọn oníṣẹ̀ṣe náà ni wọ́n fi èdìdì, wọ́n fi èdìdì seriously ni, èdì gidi ni wọ́n fi dì. So ẹ má ẹ kàn sí Yàyà Gàmbàrí lórí WhatsApp lórí 09138403276. Gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa lórí program, a dúpẹ́ fún yín o. Ibi tẹ́ ti ń yówó dátà, Ọlọ́run jẹ́ kó gbẹ o. Ẹ̀yin tẹ́ comment dáadáa, tẹ́ support wa, Ọlọ́run bá gbàdúrà yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ comment, tẹ́ ṣépè fún wa, Ọlọ́run bá wa gbàdúrà tí yín náà o. Ọlọ́run bá ọlọ́jọ́ òní yóò fi yín mọ̀nà o, yóò fa wa náà mọ̀nà o, yóò fẹ́ nìkankan wa mọ̀nà o. Apadà sábú, Ọlọ́run jẹ́ kó dé bá wa o. Apadà sáìdá, Ọlọ́run jẹ́ kó dé bá wa. Ta ni Ọlọ́run ọ̀hún náà? Ọlọ́run bá fi Ọlọ́run bá wa ṣetán tí ń bẹ lẹ́mìí ẹ̀, Ọlọ́run bá wa yọ kúrò ńbẹ̀. Èṣù tí ń gbénú ẹ̀mí ẹ̀, Ọlọ́run bá wa yọ kúrò ńbẹ̀ o. La ilaha illallah. Gbogbo ẹ̀yin bọ́dà mi pátápátá ni mo kí, àtẹ̀yin tẹ́ support bọ́dà mi Táíwò Bọ́lájí, mo kí yín seriously. Babátúndé Ọládìméjì, mo kí yín seriously. Sister wa Iskiya, mo kí yín seriously. Bàbá wa Muhammad Jami Abdulrahman, mo kí yín. Bọ́dà wa Anabi Sọ́líù, mo kí yín, mo kí yín, mo kí yín. Gbogbo pátá ni mo kí. Gbogbo ẹ̀yin tẹ́ join lórí program pátá ni mo kí. Àtẹ̀yin tẹ́ ń ṣépè fún wa, mo kí ẹ̀yin náà o. Mo kí yín. Adéwálé kíní kan Ògún kíní Adéwálé ẹ̀yin mẹ́nugun, ẹ̀yin mẹ́nugun, mo kí yín o. Kọ́mídé ọmọ Kẹ́hìndé Adédèjì, mo kí yín o. Gbogbo ẹni tẹ́ ṣépè fún wa, gbogbo náà ni mo kí o. Ọlọ́run á dúró tẹ́nì kọ̀ọ̀kan wa o. So ẹ má gbàgbé àgbo high blood pressure, diabetes, confam tí ò ń ṣe confam, tó jẹ́ confam, confam tó mú tó ń gbé confam mi, ó ń bẹ lọ́dọ̀ Yàyà Gàmbàrí o. Confam tó ń gbé kí n tó ń gbé confam mi, iṣẹ́ ti rí Yàyà Gàmbàrí jogún àgbọ̀nlé ló fà á. Ọlọ́run á ṣàánú wa. Ṣé wàá rí bàbá wa Akéwùgbà Gold? Àwọn wèrè kan threatening bàbá wa Akéwùgbà Gold. So a máa pe nọ́mbà yẹn fún yín. Gbogbo ẹni tẹ́ bá wà lórí program pẹ̀lú wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣépè fáwọn onítọ̀hún. Kò tiẹ̀ ní bá di ọ̀la máa sọ̀rọ̀ lórí ẹ̀. My number, bóyá o fẹ́ polówó ọjà, tó bá fẹ́ polówó ọjà àbí o fẹ́ ṣe anything, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Tí wọ́n náà bá wò, wàá rí pé wọ́n náà máa rí pé Yàyà Gàmbàrí ò kéré inú ayé o. Àwa náà ní viewers níwọ̀nba tiwa náà nínú ayé. So and then gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra nǹkan ní online, anything, bí ẹ fẹ́ ra nǹkan ní online, tí nǹkan yẹn tó wá ń ṣe yín níyèméjì wípé ah, ṣé scam ni àbí kò ṣe scam, ẹ̀yin tẹ́ fẹ́ ra nǹkan ní online tó já sí pé ẹ̀ní fi bọ́ sọ́wọ́ 419, tẹ́ ẹ̀ní fi bọ́ sọ́wọ́ àwọn oníjìbìtì, iléeṣẹ́ kan wà tó ń pè ní Mr. Sheka International. Iléeṣẹ́ yìí ó máa bá yín ṣe ìwádìí fínífíní tí ò fi ní jẹ́ kẹ́ kó sọ́wọ́ àwọn oníjìbìtì, tí ò ní fi jẹ́ kẹ́ kó sọ́wọ́ àwọn apanilẹ́kúnjayé. Ṣe mọ̀ pé orí media nísìn, jìbìtì ti pọ̀ káàkiri lórí media tí ò tiẹ̀ níye. So bóyá ẹ fẹ́ ra nǹkan online ni, ẹ fẹ́ order nǹkan ni, bóyá ẹ fẹ́ ra ilẹ̀ ni, ẹ fẹ́ ra ilé ni, Ẹ fẹ́ ṣe link kan, ẹ fẹ́ wọnú link kan ni, ẹ fẹ́ ṣe anything tí wọ́n fẹ́ fi ṣe, ẹ kàn sáwọn Mr. Checker International, nítorí pé kí ni? Àwọn ní ìyálàyà technology. So wọ́n máa bá yín, wọ́n máa bá yín, wọ́n máa bá yín.
Mr. Checkers International.
Wọ́n máa bá yín dictate pé nǹkan tẹ̀ ń ṣe kíní yìí, tẹ́ bá rà á, ẹ máa ṣe kíni, scam ni. Ṣe rí pé opportunity ńlá ni, yàrá yìí opportunity. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Gbajúgbajà ni wọ́n, iléeṣẹ́ tó mọ̀ nípa latest technology. Bẹ́ẹ̀ ni, ó ní. So àǹfààní tá a mú wá lè ní ó láǹfààní má kó sọ́wọ́, má sọ́wọ́ nù. Báwo ló ṣe lọ nílé iṣẹ́ yìí? À ń bá àwọn èèyàn ṣe ìwádìí ọ̀fìn tó tó, ìyẹn background check lórí platforms wọ́n ti fẹ́ ṣe online business. Ẹ fẹ́ ṣe ìdókòwò lórí online, lórí digital platform, lórí internet, a máa bá yín ṣe ìwádìí.
Kéèyàn má bọ̀ sọ́wọ́.
Kéèyàn má bàa bọ́ sọ́wọ́. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń rajà online, tó jẹ́ pé tó máa fi ráwọn online shopping mall, wọ́n ní ní.
Wọ́n tẹ click
Mo sáré click ẹ̀ ní pé mo fẹ́ rajà. Kẹ́ ẹ tó rajà yẹn, kẹ́ ẹ tó ṣe transaction, ẹ pè Mr Checkers kí wọ́n bá yín ṣe background check. Kẹ́ ẹ tó ra property, ẹ fẹ́ ra lé, ẹ fẹ́ ra lẹ̀, wọ́n ti fi àwòrán lé yẹn hàn yín, ó Ó wù ní, ó wọjú.
Ó wù yín.
Kẹ́ ẹ tó rà á, ẹ pè Mr Checkers kí wọ́n bá yín ṣe background check pé sáwọn people tán legit. Tó bá yẹ pé ilẹ̀ náà ni tí wọ́n ti fàwòrán ilẹ̀ yẹn hàn yín, a máa bá yín ṣe background check, ṣé ilẹ̀ yẹn ò sí ní under government acquisition? Topography, nǹkan táwọn olóyìnbó ń pè topography, pé ilẹ̀ yẹn ṣé kò jagun, ṣé kò ṣe inú ìrà ilẹ̀ yẹn wà.
Àgàgà tí wọ́n talẹ̀ fún ìyànú ẹ̀rùn nínú ẹ̀rùn.
Bẹ́ẹ̀ni. So bóyá àwọn yẹn ní ọ́fíìsì rẹ pé physical office tàbí online office, àwọn máa bá yín ṣe background check pé àwọn people lọ́jọ́ ọ̀la tí wọ́n máa níṣòro, wọ́n ti níṣòro rí. Bẹ́ẹ̀ni, nílé iṣẹ́ Mr Checkers, àwa ní gadget aláwọn technologies tó máa detect bóyá fraud làwọn yẹn ń ṣe. So kò wá kí ń ṣe àwọn yẹn nìkan, ó tún wá láwọn èèyàn tó yẹ pé online job opportunity, àǹfààní ìgbanisíṣẹ́ òun
Ṣé ṣẹ́yìn náà gbọ́ báyìí? Ṣẹ́yìn náà gbọ́ opportunity? Ṣé pé opportunity ńlá ni? Nọ́mbà wọn ní 08177196361, 08177196361. Nọ́mbà wọn, Mr Checker International. Wọ́n wà lórí Facebook, wọ́n wà ní website Mr Checker International. Ẹ lè follow wọn lórí Facebook. Nọ́mbà wọn nìyẹn. Tẹ́ bá fẹ́ ra anything ní online, tẹ́ ẹ̀ ní fi kó sọ́wọ́ scam, pẹ̀lú owó táṣẹ́rẹ́, owó táṣẹ́rẹ́ ni o. Ẹ tún àlàyé yẹn gbọ́ láti ìbẹ̀rẹ̀, ẹ tún tún gbọ́ dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ tún àlàyé yẹn.
Mr Checkers International, gbajúgbajà ni wọ́n, iléeṣẹ́ tó mọ̀ nípa latest technology. Bẹ́ẹ̀ ni, ó ní. So àǹfààní tá a mú wá lè ní ó láǹfààní má kó sọ́wọ́, má sọ́wọ́ nù. Báwo ló ṣe lọ nílé iṣẹ́ yìí? À ń bá àwọn èèyàn ṣe ìwádìí ọ̀fìn tó tó, ìyẹn background check lórí platforms wọ́n ti fẹ́ ṣe online business. Ẹ fẹ́ ṣe ìdókòwò lórí online, lórí digital platform, lórí internet, a máa bá yín ṣe ìwádìí.
Kéèyàn má bọ̀ sọ́wọ́.
Kéèyàn má bàa bọ́ sọ́wọ́. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń rajà online, tó jẹ́ pé tó máa fi ráwọn online shopping mall, wọ́n ní Mo sáré click ẹ̀ ní pé mo fẹ́ rajà.
Wọ́n tẹ click ní.
Kẹ́ ẹ tó rajà yẹn, kẹ́ ẹ tó ṣe transaction, ẹ pè Mr Checkers kí wọ́n bá yín ṣe background check. Kẹ́ ẹ tó ra property, ẹ fẹ́ ra lé, ẹ fẹ́ ra lẹ̀, wọ́n ti fi àwòrán lé yẹn hàn yín, ó Ó wù ní, ó wọjú.
Ó wù yín.
Kẹ́ ẹ tó rà á, ẹ pè Mr Checkers kí wọ́n bá yín ṣe background check pé sáwọn people tán legit. Tó bá yẹ pé ilẹ̀ náà ni tí wọ́n ti fàwòrán ilẹ̀ yẹn hàn yín, a máa bá yín ṣe background check, ṣé ilẹ̀ yẹn ò sí ní under government acquisition? Topography, nǹkan táwọn olóyìnbó ń pè topography, pé ilẹ̀ yẹn ṣé kò jagun, ṣé kò ṣe inú ìrà ilẹ̀ yẹn wà.
Àgàgà tí wọ́n talẹ̀ fún ìyànú ẹ̀rùn nínú ẹ̀rùn.
Bẹ́ẹ̀ni. So bóyá àwọn yẹn ní ọ́fíìsì rẹ pé physical office tàbí online office, àwọn máa bá yín ṣe background check pé àwọn people lọ́jọ́ ọ̀la tí wọ́n máa níṣòro, wọ́n ti níṣòro rí. Bẹ́ẹ̀ni, nílé iṣẹ́ Mr Checkers, àwa ní gadget aláwọn technologies tó máa detect bóyá fraud làwọn yẹn ń ṣe. So kò wá kí ń ṣe àwọn yẹn nìkan, ó tún wá láwọn èèyàn tó yẹ pé online job opportunity, àǹfààní ìgbanisíṣẹ́ òun ń wá lórí ìtàkùn ayélujára. Kẹ́ ẹ tó click link tí wọ́n send sí yín yẹn, ẹ pè Mr Checkers kí wọ́n bá yín find out. Ẹlòmíì, àǹfààní ìrìn àjò lọ sókè òkun, tó máa ti send link yẹn sí yín pé platform báyìí lẹ máa click o, ẹ kọ́kọ́ pè Mr Checkers kí wọ́n bá yín find out. Kò fi wá ṣe yẹn nìkan, àwọn ọ̀pọ̀ èèyàn ló tún gbé platform kalẹ̀ lórúkọ àwọn big pastors, big imam, wípé a fẹ́ kẹ́ donate fún charity, fún iṣẹ́ ìránṣẹ́, tó yẹ pé kò kì í ṣe àwọn man of God yẹn ló mọ̀ sí o.
Àwọn kan ló wọ́n create link yẹn.
Ẹ bó lẹ̀yin ṣe
Àwa ní gadget tó máa detect.
Irinṣẹ́ dúrí ọ̀tán.
Bẹ́ẹ̀ ni, A ní gadget tó máa detect. Technology ní àǹfààní tó pọ̀, ṣùgbọ́n nípa íńtánẹ́ẹ̀tì yìí, àwọn ewu tó sọ̀rọ̀ mọ́ kò lóǹkà.
Tẹ́lọ̀mí ti forí sọ̀gì.
Bẹ́ẹ̀ ni, so káwọn èèyàn má kó sọ́wọ́.
Orí sọ́gi.
Link mi wà tó máa forúkọ celebrity kan, gbajúgbajà òṣèré, tó fi máa open wọn á ní ó ń ṣe give away, ó ń ṣe promo. Tẹ́ bá ti click ẹ̀, ó máa fún yín ní owó.
A rí bíi mẹ́ta kan ní ìtọ́kọjá.
Ẹ má click ẹ̀ o.
Ẹ dákun, èló lẹ́yìn ọ̀wà àmọ́ bàbá bá fẹ́ bá yín tẹ́ ẹ fẹ́ bá ní check?
Now, ó wá depend lórí bí background check ìyẹn ọ̀fin tó tún ta fẹ́ ṣe, bó ṣe kẹrù, bó ṣe tóbi tó. But as low as ₦1,000, a máa báwọn èèyàn ṣe background check.
Tọ́, ṣé ẹ̀yin náà gbọ́ báyìí sìn? Ṣe gbà bẹ́ẹ̀ gbọ́? Àwọn company tá à ń sọ yìí, confam ni o. Ọlọ́run kọ̀ dídì gbé wọn dìde láti fi ṣàánú wa ni, nítorí ọ̀nà tó ti kó sí scam ti pọ̀ jù láyé lénìí. Ọlọ́run kọ̀ dídì gbé wọn dìde, Ọlọ́run mọ̀mọ́ gbé wọn dìde. Yes, Ọlọ́run dídì mọ̀mọ́ gbé wọn dìde ni fún wa láti fi lè ṣàánú wa. Gbogbo wa náà mọ̀ bí scam ṣe pọ̀ ń ta lénìí. Scam pọ̀ káàkiri. Ilé iṣẹ́. Okay. So gẹ́gẹ́ bí kan tí mò ń sọ lọ, tí ó bá já sí wípé Ọlọ́run dídì ṣàánú wa ni pẹ̀lú àwọn Mr. Checker International yìí, wàláì, Ọlọ́run fi wọ́n ṣàánú wa ni o. If not, ẹ mọ̀, àwọn èèyàn lu jìbìtì gan sí o, àwọn èèyàn lu jìbìtì. So nǹkan tá à ní fi kó sọ́wọ́, tá à ní fi kó sọ́wọ́ ní jìbìtì, òun ni wọ́n ṣàlàyé fún wa yẹn. So ẹ message wọn, nọ́mbà wọn mo pè fún yín yẹn. So gbogbo ẹni tẹ́ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ má gbàgbé, ẹ message Ìyá Gàmbàrí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ advertise ọjà yín, ẹ kàn sí Ìyá Gàmbàrí lórí WhatsApp lórí 09138403276. Ó dàbọ̀.